Kò sẹ́ni tá a bímọ jàgídíjàgan, kò sẹ́ni tá a bímọ adigunjalè o, kò sẹ́ni tá a bímọ iṣẹ́ aṣẹ́wó. Olúkálùkù wùwà tó fẹ́ ni, kò sẹ́ni tá a wà tó fẹ́ ni. Kò sẹ́ni tá a bímọ jàgídíjàgan, kò sẹ́ni tá a bímọ adigunjalè o, kò sẹ́ni tá a bímọ iṣẹ́ aṣẹ́wó. Olúkálùkù wùwà tó fẹ́ ni. Kò sẹ́ni tá a bímọ ìwà burúkú, kò sẹ́ni tàbí kó yáyà kúyà o, kò sẹ́ni tàbí wípé kó ṣe bí. Olúkálùkù wùwà tó fẹ́ ni. Bó bá ṣe rere o.
Rere ni màá ṣe.
Ọ̀rẹ́ mi nítorí ọ̀la ni.
Mi ò ní hùwà bùkún kankan.
Rere ló pé ìwà ìkà kò má lérè.
Rere ni màá ṣe.
Rere ló ń gbé ní o.
Mi ò ní hùwà bùkún kankan.
Mo fẹ́ lùlù, mo fẹ́ fàwọ̀ya.
Rere ni màá ṣe.
Mo fẹ́ fàwọ̀ya, mo fẹ́ lùlù ya.
Mi ò ní hùwà bùkún kankan.
Kò sẹ́ni tó lè bá ọ sọ̀rọ̀.
Bándélé. Bándélé. Ah, má bínú. Fáwọ́yá. Dákun, kí ní kólòbó òróró tí mo mọ́ fi ń pa orúnkún mi ń bọ́ bá ń gbé sí orúnkún yìí tún ti fẹ́ bẹ̀rẹ̀ sí í ro mí.
Mo ní wọn là ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Má fi mìmí wọn mọ̀ jẹ́ o. Béèyàn bá ń gbé ewé alanu kan fún lọ́wọ́ ní ìsọ̀rọ̀. Bọ́bá ń dà sínú nọ́mbà ọ̀lẹ́ wújọ ọ̀lẹ́ sọ̀rọ̀. Dákun, bo ni kólòbó òróró mi wà? Dá mi lóhùn jàre.
Ẹ wo, ẹ dákun o, ẹni bá ní kí la ṣe òun là á ṣe hàn. Ẹ wo, ń fojú wọn mọ̀ bó.
Èmi ò pé ọmọ fojú ẹnì kankan rí mọ̀ bò fi hàn mọ̀ bò yín ọkàn mi. Dákun náà, ọkọ mi, ní ìsìn tó ti lè sọ̀rọ̀ yìí nísìn, ara àbò wa ni gan táǹsì ọ̀gàn náà ń bẹ lára rẹ nígbà bí ọ lè rè ní ká lè mọ tátù kọ tó fi kún fún wọn.
Ẹ má kọ́ mi ní nǹkan kan mọ́. Pẹ̀lú eléyìí, ó dá mi lójú wípé iná ti dáhùn lára wọn.
Yóò dáhùn lóòótọ́, yóò ti dáhùn lóòótọ́ lóòótọ́, àmọ́ gbọ́, dákun, yín ọkàn mi, kólòbó òróró mi, ẹsẹ̀ yìí ń sán mi, orúnkún yìí. Fàwọ̀ya, rárá, bo wá lẹni tó wá ṣẹ̀gàn sọ́wọ́ àgbẹ̀mí rẹ̀ ni. Ẹni ò mọ̀ dáràn o, iná tí mọ̀ dáhùn lára rẹ̀ lóòótọ́ o.
Orí mi, ẹlẹ́dàá mi. Ẹ wò, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ gbà mí, ẹ gbà mí. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Èmi ló wá fa ilé báyìí.
Ẹ ṣàánú mi.
Alákọ̀wé, ọ̀rọ̀ ọmọ àgọ́dù kọ́ o, n tó bá ṣe yí gangan ni ẹ wí o.
Èyí èdè sọ̀rọ̀.
Ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀ bí adé yìí o. Ẹ dákun, ní bí ọ̀sẹ̀ kan sẹ́yìn tálẹ̀ yẹn àti ẹ̀jẹ̀ onígbólóhùn asọ̀, àbí bí ijọ́ 3 sísìn, àbí lónìí gangan bò lẹ lọ.
Akọ̀nà pílébó láàárọ̀ yìí ni, akọ̀nà pílébó láàárọ̀ yìí ni ooo.
Ìgbà tó yẹ lọ bọ́ọ̀lù, èmi ló wá ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀.
Kò sí nǹkan kan, ọmọkùnrin kan ló kàn wá tó gbé bọ̀ wá tó sọ pé tábà ní tábà fún un lówó, òun ò ní gbé wá sílẹ̀. Ah, ó ní.
Èmi lẹ wá ṣe fún.
Sọ̀rọ̀.
Ó gbà ní búlò lẹ́nu. Ẹ dákun, ṣé ọwọ́ àlàáfíà rẹ lọ fi gbà ní àbọ̀wọ̀ tún?
Mo lo ọwọ́ tí.
Ọwọ́ ọ̀tún.
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Ìwọ ńkọ́?
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ọgbà èmi ló wá ṣe fún. Ó bá gbà lẹ́sẹ̀ ńlẹ̀. Ó ti wá yé mi. Ẹ dákun, kí lorúkọ ọmọkùnrin ọ̀hún?
Wọ́n ní fàyàyà, wọ́n ní fàyàyà.
Ẹ dákun, ṣé ẹ ṣe fàwọ̀yà? Fàwọ̀yà, fàwọ̀yà. Ìyá wa ìkànnì, ó ti wá jẹ́ mi lẹ wá pè tẹ́ ẹ̀ gbọ́nà lè yà pupa lọ kẹ́ ẹ lọ bẹ́ẹ̀.
Ẹ wo, bàbá ọkọ mi, ẹ má bínú. Mo ẹ wo, ẹ ṣàánú mi torí kẹlẹ bá mi lọ. Ọmọ mi gbọ́dọ̀ fojú sunkún wọn. Ẹ ṣàánú mi, ẹ jẹ́ ká jọ lọ.
Èmi Èmi Ìyá pupa, kémi ó tẹ̀lé yín lọ ilé ìyá pupa.
ìdánìkan lọ, ẹ jọ̀ọ́. Ẹ dákun, ẹ dákun. Ẹ ṣàánú mi ẹjọ́.
Kí láwọn ṣe o?
Yẹ.
Fàwọ̀yà, ìyá pupa, kí là ń ṣe báyìí o?
Tèmi bá mi, tèmi bá mi, ṣé mo sọ fún yín? Mo sọ fún yín, mo ní kẹ́ má bá yín ọjà, kẹ́ má bá yín ọjà.
Ó ga o. Ah ah. Ah. Hey. Àmọ́ wọn ò sí nílé o. Wọn ò sí nílé. Àti ìyá àtọmọ wọn kò sí kankan nílé nu wọn.
Ìjọba ló lọ, ibo ló gbà? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Kí ló mú? Ẹ dákun, kí ló mú ẹlẹ́sẹ̀ gbígbẹ tó kéré mọ́lẹ̀?
Ìyá wa, ẹ dákun, ẹ já fi tìǹ lẹ́nà.
Kí n gbẹ́nu sọ́ọ̀nù.
Ìyá wa, mi ò tó sọ bẹ́ẹ̀. Èmi n ò lè sọ bẹ́ẹ̀. Ìyá wa, ẹ dákun, tàwọn ọmọ yìí ní ń ta mí lára. Ẹ dákun, n tí ń bẹ lẹ́yìn ni, ẹ dákun ìyá mi.
Kí ni ń bẹ ńlẹ̀?
Àwọn ọmọ yìí ni ṣàdédé la rí báyìí, ẹ dákun ìyá wa. Ẹ dákun, bá a ti rí nu.
Kí lèyí? Kí ló mú o?
Ìyá wa, ọmọ yìí ni àwọn àti ẹjọ́ onígbólóhùn asàn bí wọ́n ti ń gbá bọ́ọ̀lù. Àbọ̀ èrè.
Ọmọ èwo? Ọmọ èwo?
Ẹ̀yin Fàwọ̀yà.
Fàwọ̀yà.
Ẹ̀yin òun ni. Ẹ dákun ìyá wa.
Fàwọ̀yà ló délé ìwò.
Òun ni ìyá wa.
Fàwọ̀yà ti sá wọn ládàá. Àbọ̀bẹ ni.
Ẹ ṣe ìyá wa, ẹ ṣe rí àwọn ọmọ yín méjèèjì pẹ̀lú ọmọ yín tó ń gbé bíbá, ọmọ náà jọ ń ṣeré. Èyí ẹ̀gbọ́n ó gbà létí, ẹ ṣe rí ìdáàbò ó gbà ń pa abọ́ ẹ̀rẹ́. Ẹ dákun ìyá wa, ẹ dákun.
Eléyìí ọgbà lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Eléyìí bí ẹ̀fọn yìí ọgbà ń pa.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ẹ wá gbà mí. Alánú kan fún sáárà rẹ rèé. Ẹ̀yin ó dáná, ẹ dákun o. Kí wàá lẹ fẹ́ kémi ò ṣe nísìnyí gbẹ wá wà wọ́n gúnlẹ̀ síwájú ilé tèmi?
Ẹ ṣeun. Ẹ wo ìyá wa, ẹ ò ní ṣorí burúkú. Ẹni tó yọ ọmọ fún yín kò ní gbé yín lọ́mọ lọ.
Àṣẹ, àṣẹ.
A ní tẹ́ ẹ fẹ́ kí n ṣe gangan ni ẹ wí.
Ẹ ṣe rí báwọn ọmọ méjèèjì bó ṣe ní àlàáfíà ni. Gbogbo ara wọn yóò kí ó ṣe padà sí ipò wọn ni. Ẹ dákun.
Bí wọ́n ṣe gbádùn lẹ́torí rẹ̀ wà wà wọ́n gúnlẹ̀ síwájú tọ̀dọ̀ mi.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ẹ dákun o, ẹ dákun o, ẹ já àlà kó yẹra wa o.
Ẹ wíyá.
Nígbà èdè àyín nìsín, ẹ wí pé Fàwọ̀yà ń ló bá wọn jà.
Bẹ́ẹ̀ ni. Ẹ Fàwọ̀yà ni.
Eléyìí gba lẹ́yìn pa, èyí gba lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Bó tiẹ̀ jẹ́ pé àwọn méjèèjì àtìpá àtẹ̀sẹ̀ wọn ò kọ kí Fàwọ̀yà ó kú, àbí bẹ́ẹ̀ kọ́?
Ìyá wa.
Ńgbà wá tiẹ̀ wá rú bẹ́ẹ̀ nísìn, ṣé bí Fàwọ̀yà ni wọ́n bá ládéhùn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, kí ló kọ tèmi?
Ìyá pupa ni.
Kí ló ṣe àjọra wọn? Ẹ ti pé yàtọ̀.
Ìyá wa.
Nígbà Fàwọ̀yà bá dé, ẹ kó wọn padà wá, wọn ò jọmọ ìyànjú rẹ̀.
Ìyá wa, ẹ gbà wá.
Ọmọ yẹn o,
Ẹ má tẹ o, ẹ kàbùkù o, ẹ mọ̀ mí o, wọ́n lù ú padà sí yín o.
Ẹ dákun. Ẹ dákun.
Óyá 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 óyá, ẹ kóra yín tó wájú ilé mi. Ẹ wo ṣẹ́jú 2 péré mo fún yín, bí n bá wọlé mi bá padà bá yín nísìn, ẹ kàbùkù. Bẹ́ẹ̀ mo wí.
Ìyá.
Ó yá ǹdẹ.
Ìwọ lè dìde lọ́wọ́ tiẹ̀. Ilẹ̀ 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 ìyá rọra máa gbé, rọra rọra rọra, rọra rọra, ìyá rọra rọra máa gbé.
Mo dẹ̀ sọ fún yín, mo ní má ṣe é ṣe, mo ní ẹ ṣọ́ra yín. Ìyá mi pa ẹ dákun.
Fàwọ̀yà
Ó káre láì, ó tí lè lọ, ẹ bá fún ní ohun tí ó mu.
O ìyìn ní lè mú kankan rárá, ikùn mi kún, ikùn mi kún.
Inú ẹ̀ wo ló kún? Ẹ fún ní ohun tí ó mu.
Iyọ̀ wíkùn yín wò ló kún àwa tá à ń ta gan-an fún wa ní nǹkan tá a máa mú òun rèé.
Ọ̀dà ẹ mú wá.
Fàwọ̀yà. Fàwọ̀yà.
Ẹ bá mọ ohun tí ó mu wá.
Kí ló dé tó ń ṣe báyìí? Kí ló dé tó ń ṣe báyìí fún mi? Ṣó fẹ́ lè rí mi ni?
Ká dáa fún ọ. Orí ẹlẹ́dàá mi ò ní jẹ́ ń gorí rẹ mọ́.
Èmi.
Ìwọ lèmi sọ fún pé mi fẹ́ gbọ́ iṣẹ́ rẹ wò lẹ́ẹ̀kan ló fi mí sakọ. Wá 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 wá, kí ló kó? Kí ni gbogbo nǹkan tó gbé sára gan tí ń jọ lójú? Wọ́n jẹ́ sọ fún ọjọ́ tó bá tún wá mi káàkiri, o ti fojú ẹ rí, o ti fojú ẹ rí.
Fàwọ̀yà, dákun torí Ọlọ́run, má bínú sí mi.
Kí ló dé? Dákun, ó sì. Àwọn ọmọ kan náà ṣàṣemáṣe sí olóró yìí.
Wọ́n ní kó gbá ọ lẹ́sẹ̀, ìkan sì gbọ́n pa. Àwọn ọmọ òun bí wọ́n kó bá yè náà wà. Dákun, dákun, mo bẹ̀ ọ́.
Àwọn ọmọ tó lù mí, tí kan fún mi lẹ́sẹ̀ lẹ́nu, tí kejì gbá mi pa, tí n bá ti kú kọ́.
A ò lè kú.
Ẹ wo, wọ́n kú ni, kò sẹ́ bẹ́ẹ̀.
Dákun, má jẹ́ ọkú. Ẹ dákun, ẹ bá ń bẹ, ẹ dákun, ẹ bá ń bẹ, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ bá ń bẹ, ẹ dákun.
Dákun, ó jọ ń kú torí Ọlọ́run. Dákun, torí Ọlọ́run, má jọ ń kú, má jọ ń kú, rógbé eléyìí, rógbé eléyìí, má jọ ń kú torí Ọlọ́run.
Tó bá jẹ́ ọlọ́run burúkú tó kó sára ẹ ló fi ń bẹ̀ mí, àwọn ọmọ ó kú.
Arábìnrin, má sì bẹ̀ mọ́, dákun, wo má wọlé eléyìí o, wọlé àyà rẹ, ọlá àyà rẹ àtọ̀rọ̀ Ọlọ́run, dákun jọ, mo fọlọ́run bẹ̀ ọ́, jọ, jọ, dákun, dákun jọ, ẹ ó ṣe.
Mo gbọ́, ẹ dìde, ẹ bá ń gbàgà fún ọ, ẹ fún ọ lóòótọ́ tí wọ́n.
Ẹ arábìnrin, ẹ dákun, ẹ má mú kankan wá. Fáwọjà jọ, dákun, àwọn ọmọ wọn bá kú ayé náà wà, dákun, mo bẹ̀ ọ́ ni, dákun.
Ṣé ẹ fẹ́ gbọ́?
Mo fẹ́ gbọ́.
Bí wákàtí 4 òlù ìkúrò ń bì.
Fáwọyà, má ṣe bẹ́ẹ̀, àwọn ọmọ wọn kú.
Ẹ tó kù.
Dákun, má jẹ́ ọ kú, mo bẹ̀ ọ́ ni, mo fẹ́ lẹ́dàá ìyá rẹ̀ bẹ̀ ọ́, dákun jọ, dákun Fáwọyà, dákun, mo bẹ̀ ọ́ jọ, dákun.
Wàhálà dé.
Fáwọyà, dákun, mo bẹ̀ ọ́ ni.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Báwo ni kí wàá ṣe báyìí?
Ó dàbí pé wọ́n bu omi tútù sí mi lẹ́sẹ̀ ni.
Ìwọ ń kọ́, báwo ló ṣe ṣe é?
Ó dàbí ẹni pé ọmọ wọn ni wọ́n ti bọnú ice water, ara mi wá wálẹ̀.
Ẹ ṣeun.
Ẹ bàbá wa Fáwọyà, ẹ dákun, ṣé àlàáfíà ti dé bá wọn báyìí?
Àlàáfíà ti dé bá wọn.
Ẹ ṣeun.
Àlàáfíà kankan èdè o, ẹ mọ́ tanra yín jẹ, ẹ yá àgbẹ̀ kẹ́ ẹ mú dáadáa.
Kí ló dé màmí? Ṣé fẹ́ máa mì mí lọ́wọ́ wò ni?
Èmi ò mì ọ́ lọ́wọ́ wò, àmọ́ wọn ò rán ọ lóore ṣe. Àmọ́ bàbá ṣoore kọ́ kúkú ṣe kanlẹ̀kanlẹ̀ fún ọ. Bọ́ọ̀sì bá sì ṣoore fi wọ́n lẹ̀ jẹ́ kára ọmọ ni ọ́. Ẹ wo, àṣejẹ kan ń bẹ tó yẹ káwọn ọmọ yìí ó jẹ kára ó lè tù wọ́n kanlẹ̀kanlẹ̀. Àṣejẹ tá a sì ń wí alẹ́ ni ó ṣe é. Bí ò bá ṣe é fún ọ, àánú yín ṣe mí, oṣooṣù lẹ́ẹ̀mọ̀ pò yìí bí.
Ẹ ti sọ àbí? Ẹ ti sọ tàbí?
Àwọn ọmọ ti bínú wọlé, ó ti bínú wọlé.
Lóòótọ́ ni wípé ó ní àṣejẹ kan tó gbọ́dọ̀ ṣe fún wọn lálẹ́ òní.
Orí yín ò pè.
Ẹ má bínú ìyá wa.
Ẹ ní làákàyè.
Ẹ má bínú ìyá wa, ẹ dákun.
Èyí tẹ́mi wíwùn irọ́ mò ń pa mi o. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ìyá wa, ẹ dákun, ẹ má bínú ìyá wa.
Tó owó tí mo fẹ́ ń gbà lọ́wọ́ yín, àbí bẹ́ẹ̀ kọ́?
Kìí ṣe bẹ́ẹ̀ ìyá wa, ẹ dákun.
Ẹ lọ mọ́ ọ̀ràn.
Ìyá wa, ẹ dákun, ẹ ṣe sùúrù, ẹ dákun, ẹ má bínú.
Ẹlẹ́lẹ́yà ẹ gbé wọlé lọ rèé bẹ̀.
Ẹ wọlé.
Ẹ lọ rèé bẹ̀ ẹ sí ẹ.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Bídèmí, ó yẹ jálọ jálọ jálọ, ẹ jálọ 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 jálọ, ẹ jálọ jálọ, ẹ jálọ, ẹ wo. Ẹ lọ wọlé.
Abímbọ́lá, ṣé torí pé nǹkan tó ṣẹlẹ̀ òun ló ṣe ń ká àwọn ọmọ ẹ̀ sá fún mi?
Màámi, ẹgbẹ́ nǹkan tẹ̀yin náà sọ, mi lè ká ọmọ mi sá fún yín, màámi. Kó ṣàkóso ẹ̀ máa tẹ̀lé mi lọ sí Èkó náà. Màámi, mi lè kọ́ wọn sá fún yín. Ah.
Èkó?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ń ṣe lẹ́kọ̀ọ́? Ṣásìkò táwọn ọmọ rẹ yóò padà sẹ́nu ẹ̀kọ́ wọn ṣó ti tó báwọn nù?
Màámi.
Àbí nígbà táwọn ọmọ ò tí ì parí ọlùdé tó ti ní òun kó wọn rèkó?
Màámi, màámi, ṣé kí tún lajú mi sílẹ̀ kí tàlùbọ̀ tún kó wọ̀ ni màámi? Ẹ wọ́wọ́ ọmọ, ẹ wo ẹsẹ̀ ọmọ màámi, ẹ wọ́n sí ní ṣe bàbá yìí tí ò tẹ̀ ti jìnnà tán yìí, gbogbo wọn wo, ẹ jẹ́ máa kó wọn lọ sí Èkó màámi, ẹ jẹ́ máa kó wọn lọ.
Òjá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó bá jẹ́ ńgbà tó ṣẹlẹ̀ gangan gangan ló wá rí wọn, kí ló wàá ṣe o?
Ah, màámi.
Ara wọn ti yá, kò sí nǹkan kan tí ó ṣe wọ́n mọ́.
Wọ́n tiẹ̀ tún pọ̀ jù báyìí lọ màámi, ẹ jẹ́ máa kó wọn lọ sí Èkó màámi. Mo ò tún lè lajú mi sílẹ̀ kí tàlùbọ̀ tún kó wọ̀ màámi, ẹ jẹ́ kó máa lọ sí Èkó. Ṣé ti gbọ́? Yá, ẹ̀yin ọmọ, ẹ lọ́wọ́ ní mọ́tò, ẹ jẹ́ àlọ́ màámi.
Abímbọ́lá.
Màámi, Janet.
Ma.
Ṣé mo jẹ́ lówó ṣá?
Bẹ́ẹ̀ni mà.
Owó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀.
Ẹ jẹ́ mi lówó mà.
Bá mi tọ́jú màámi o, ṣó ti gbọ́? Jọ bá mi tọ́jú màámi, ẹ̀yin ọmọ, ẹ lọ́wọ́ ní mọ́tò.
Màmá ẹ pẹ̀lẹ́ o.
Ẹ káàbọ̀ sà.
Ẹ mo mọ̀ pé tí ń lọ náà ni mo ní kí n yọjú sí yín, kí n kí yín kó tó di pẹ́ lọ. Ọkọ̀ rè fún un.
Àmín, àmín, àmín.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má má bínú sí mi, mo mọ̀ fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín mọ̀ ni.
Ejò ejò, nǹkan kíkọ́ tẹ bá fi àmà fún yẹn jọ nítorí Ọlọ́run, ejò ejò.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, àwọn bàtà ńláńlá ńlá tẹ́ mọ́ ń wọ̀, ẹ dákun ẹ fún mi mẹ́rin mẹ́rin.
Mẹ́rin mẹ́rin tá a kó wá gan ò tó mẹ́rin.
Ẹ bá ń bọ́ tẹsẹ̀ wà.
Àbí
Bá ń bọ̀ ọ̀rẹ́ mi.
Ẹ bọ̀ fún wọn, bọ̀ fún wọn, bọ̀ fún wọn, bọ̀ fún wọn. Ẹ ṣe sùúrù, á bá yín kó, á bá yín kó.
Mo kàn fẹ́ máa fi rántí yín ni, ọkọ̀ ń rè fún o, ẹ bá lé láyọ̀ o, ìyá wa, ẹ pẹ́ fún wa o.
Ayé mami.
Bàtà.
Ó ti gbà bàtà lọ.
Bàtà.
Mami, ṣé mo ti fi tàbá dé kò báyìí ẹsẹ̀ wọn tún wọn lọ wú.
Bàtà. Bàtà.
Mami, ó ti gbà bàtà lọ.
Mọ bàtà náà. Bàtà.
Thank you. I'm so sorry for the delay. Ẹ má bínú. No patients kan tí mo attend sí ni. I'm very sorry. I thought I told you to come with your husband.
Yeah, I'll receive call.
Oh, okay.
Ṣe Dr. Tandode ni?
Doctor.
No, no problem. Face your call look familiar ni. Yeah, that's it.
No. Ojú ẹ̀ náà familiar díẹ̀ ni. Yeah. Pẹ̀lẹ́.
Thank you. So gẹ́gẹ́ bí mo ṣe ń bá ìyàwó yín sọ̀rọ̀ kẹ́ tó wọlé, I mean, pẹ̀lú gbogbo test tí wọ́n ti ṣe níbí báyìí tí tó ti run níta, there is nothing wrong with her. She's perfectly fine. She's fine. Mo kàn máa implore yín náà pé kẹ́ wá run some few tests níbí báyìí láti balance both sides. That's it, sir.
Mi understand. Ṣé bí ìyàwó mi kó àwọn results, àwọn test tó ti ṣe ní àwọn hospitals tí ó ti lọ?
Yes, she did. Of course she did.
Tèmi náà dẹ̀ wà ń bẹ̀.
Yes, sir.
Ẹ̀rẹ̀ ní tí wọ́n wà perfect.
Perfectly okay.
Èmi wá ń kọ́?
Nothing is wrong with your result. Everything is fine. Mo kàn fẹ́ double sure and I want to double check. Ni mo sọ pé kẹ́ wá run some tests and be by that's it, sir.
Ah, okay. No problem. Ẹ ṣé, ẹ ṣé gan.
Ẹ ṣé nǹkan ní, doctor. God bless you.
Ìyàwó mi dẹ̀ máa ń sọ gbogbo bí ẹ ṣe máa ń take care of.
Ah, mi gbọ́dọ̀ má take care of. She's a very good woman.
Ah, Thank you.
Yes, she is.
Ẹ jàre. Ẹ máa lápẹ̀rẹ̀ dáadáa. Ẹ ò ṣiṣẹ́ ní hospital kankan rí bẹ́ẹ̀ gbà kan bí abi 10 years ago.
Okay. Yes.
Ẹ pẹ̀lẹ́.
Thank you.
Ilé kọ́ kọ́kọ́.
Fine, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ṣé gan ni.
Ṣáà lè máa lọ báyìí.
Yes. It's really nice seeing you.
Yes.
Bless you all.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Wallahi oga madam ne. Oga madam ne. Sannu da zuwa oga. Oga madam ne. Kawale. Kawale. Sannu da zuwa oga. E káàbọ̀ oga. Ah! Oga finally ne. Oga finally. Ga kwata kwata ne. Ẹ káàbọ̀ madam. Fine madam. Oga tuwale. Hey.
Yeah! Yeah! Mo rí èèyàn sí. Mo rí èèyàn báyìí. Èèyàn kan ń gbà báyìí bọ̀ ṣó gbà báyìí. Mo rí gbà báyìí.
Gbàgbó.
Àníyàn yẹn, ó wọ white and red báyìí, mo rí tó gbà báyìí sí. Ẹ sílẹ̀. Ṣé èèyàn kan gbà báyìí sí tó bọ́ síta?
Ní sùúrù Fisáyọ̀, o sọ wípé ńgbà tí à ń bọ̀ orí èèyàn ní street yìí.
Àní ní sí tó gbà báyìí. Nínú compound wa yìí.
Nínú compound yìí ló ti rí èèyàn àbí? Nínú bí ló ti rí ń gbọ́, ṣé wọ́n rí èèyàn?
Kò sẹ́yọ̀ kankan ọ̀gá o. Ọ̀gá wàláì kò sẹ́yọ̀ kankan.
Èèyàn kò jáde ń bẹ̀yẹn sí.
Ọ̀gá madam.
Fisáyọ̀! Fisáyọ̀!
Okay.
Madam, wallahi kò sẹ́yọ̀ kankan. Kò sẹ́yọ̀ kankan madam.
Ẹ pè mí kẹ́ ẹ ṣàlàyé. Alẹ́ wà fàtọ́wọ́
Alágbó.
Ẹ pè mí ẹ ṣàlàyé. Pé lórí ẹ̀ wà. Àfàtọ́ alẹ́. Ẹ pè mí ẹ ṣàlàyé alágbóyúndé o. Adúpẹ́. Adúpẹ́ o, báwo ni iṣẹ́?
Kí ló wà?
Ẹ alẹ́ wa àfàtọ̀ wa ọ̀pẹ́ yìí wa ṣé tẹ̀ irú iṣẹ́ tẹ̀yìn ṣe ọ̀pá yìí ló dáa fún yín. Àbí iṣẹ́ tún fẹ́ àfàtọ̀ ni tẹ́ bá tún délẹ̀ tún fẹ́ lọ máa.
Ẹ fún mi ní alẹ́ afàtọ̀tọ̀ pẹ́yìn.
Ẹ mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ ẹ mo gbé di o. Àfàtọ̀. Kò sí tẹ́ béèrè tí ó sì ẹ ṣàlàyé fáwa.
Fún mi lọ́pọ̀ ẹ̀yìn ẹ̀yìn ó dùn mí láti bí ìjẹta. Fún mi lọ́pọ̀ ẹ̀yìn.
Màá fún yín ní gbogbo ẹ̀. Ẹ pé ní ẹ ṣàlàyé o. Ọ̀pá yìí wà alẹ́ wà.
Mo gbọ́ afàtọ̀.
Bẹ́ẹ̀ ni àfàtọ̀ wà. Àfàtọ̀ wà.
Jọ téèyàn bá mú tán ibo lèyàn á ti dánwò.
Téèyàn ó ti dán wò.
Lóhùn.
Ara ìyàwó yín náà ni.
Tí èèyàn ò bá wá níyàwó ńkọ́?
Dábàá níyàwó, ẹ máa wá ọ̀dọ̀ ẹni tẹ́ ẹ ti máa dán wò yín.
Jọ jọ jọ, ṣé àǹfààní wà láti dánwò lára ẹ?
Mo rò pé ẹ ya wèrè. Ẹ lẹ́kọ̀ọ́ níyà yín ò kọ́ ìyá yín ti kú kò kọ́ yín kó tó kú ni. Àbọ̀ wà láyé wọ́n wà bí aláìsí. Ṣé lórí burúkú ni yín ni? Ṣé rò pé mo jọ àwọn alágbo tó ń fi abẹ́ tó fi ń ṣe nìní? Ẹ wojú mi dáadáa, èmi ò ṣọ́ọ̀ṣì mi ṣorí burúkú o. Èwo lòṣì tẹ́ ìranjú tẹ́ ẹ̀rọ parí gan? Èwo lórí burúkú?
Ìyá alágbó farabalẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó ń bẹ ṣeré ni nà, kò tí tó yẹn nà.
Kí n ti yín?
O ṣe, o ṣe, má bá mi dá sí, o ṣe, tá fàtọ̀ wá.
Àfàtọ̀, nǹkan tẹ́ máa sọ tẹ́lẹ̀ nìyẹn. Nǹkan tẹ́ máa sọ nìyẹn.
Jẹ́ kókó.
Á kùn ìtọ̀ yín tó kí tẹ́lẹ̀ tí ó fà á fà ẹ̀yin olórí burúkú olòṣì yìí. Ẹ̀yin wèrè asínwín gbogbo tí ọba ti ń tàgbò bẹ́ẹ̀ máa fojú burúkú òṣì wò yàn ni. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ̀rẹ́yàn tẹ́ máa dánwò lára bẹ́ẹ̀ kẹ́ lọ́ dánwò lára ìyá yín. Kí ló wí? Ìyá tó bímọ òfò tí ò kọ́. Ìyá yín ni mo sọ ẹgbà.
Eléyìí pọ̀.
Kí n ti yín. Ẹgbẹgbẹ ẹgbẹ́ mi yín sọ ẹ̀fì tí ń ṣe tí kò kàn yín, ọ̀rọ̀ tó wà lẹ́yìn yóò tí kàn yín. Ẹ mú àtọ̀yìn tó kí á fà á fà fún yín. Ẹ mú ẹ mú. Ọlọ́run ló mọ orú ìyá tó bí yín tí ò kọ yín, ẹ bá ń géke. Ẹ fẹ́ mi lówó o.
Tẹ̀lé mi.
Ẹ wà, ẹ̀yin wo ni ẹ? Kí lẹ fẹ́ lọ sí mẹ́? Ṣé àwọn pààlà ti ogun ibà mú yìí?
Gbé fún gbogbo ewé gbogbo egbò. Fàwọ̀ ya fún rẹ̀ bàbá àgbàlagbà.
Ẹ̀yin méjèèjì ẹ kúrò níbí, mo fẹ́ tura. Níṣó níṣó.
Bímọ jàgídíjàgan, kò sẹ́ni tá a bímọ adigunjalè o, kò sẹ́ni tá a bímọ iṣẹ́ aṣẹ́wó. Olúkálùkù wùwà tó fẹ́ ni. Kò sẹ́ni tá a bí kò wùwà burúkú, kò sẹ́ni tá a bí kò yáyà kúyà o. Kò sẹ́ni tá a bí pé kò ṣe bí.
Kí ló ṣẹlẹ̀ sí mi?
Olórí burúkú alábòsí ni ọ. Níwọ̀n tó dì mí mú pinpin tó ń kígbe má ì tí ì wá, má ì tí ì wá, má ì tí ì wá, òun sì borí mo rìn mí dáadáa.
Kò sẹ́ni tá a bímọ iṣẹ́
Wo mo la pínrin mọ́yán ẹni.
Ọlọ́kùnrin mọ́ ẹ̀.
Mo tọ́ àgbòwò lára ẹni.
Ó dàgbòwò lára mi.
kò sẹ́ni tá a bí wípé kò ṣe bí.
Oníyẹ̀yẹ́ akíndanidání.
Ó dàgbòwò. Ó dàgbòwò. Àwọn ọmọ ṣe dé mi ó dàgbòwò. Kí ni kí ló ṣẹlẹ̀? Mo kiri àgbo. Mo dúró mo dàgbò. Ó gbà mí nídìí fàì.
Wọ́yá fàwọ̀yá.
Ikọ́ ti ṣe mí. Ikọ́ ti ṣe mí. Ìtọ́ mi ń gbọ̀n.
Fàwọ̀yá fàwọ̀yá.
Ìtọ́ mi ń gbọ̀n.
Ìwà burúkú kò máa lérè o.
Ìtọ́ mi ń gbọ̀n.
Ó sọ nìyàn dẹ́ni àbùkù ni.
Nǹkan ti ṣe mí, ọmọ ti bà mí o, bàbá mi o.
Àló bayé ẹni jẹ́, ó dayé ẹni rú. Orúkọ rere sàn ju wúrà lọ o. Fàdákà ò níye lẹ́gbẹ̀ẹ́.
Ah, Sílé. Jamiu.
Alpha na.
Kí ló ṣẹlẹ̀ náà?
Mo wà ókè jàre.
Ó máa tọjọ́ mẹ́ta. Kí ló ti mi rárí ẹbí iṣẹ́?
Ọjọ́ kan pẹ́.
Ṣé kò sí?
Ẹ èmi àtọ̀gá mi ń tún jẹnẹrétọ̀ kan ṣe lọ́wọ́.
Ooo.
Ó dẹ̀ máa tó ọ̀tún làkí pàtì ẹ̀ tó dé.
Má tẹ̀lé bí ẹnì kankan. Téèyàn kan bá fi pátí bá báyàwó ẹ̀ lò pọ̀, kí ló máa ṣe?
Mi gbọ́.
Àní téèyàn kan bá fi tipá tí bá báyàwó ẹ̀ lájọṣepọ̀, kí ló máa ṣe?
Màá ṣe 10, màá ṣe 50, màá ṣe 100, màá ṣe 150, máa fòfin bàjà, máa fògùn bàjà, máa tún Kó ọmọ ta lọ, máa bá yí ẹ̀jẹ̀, máa bá yí ẹ̀jẹ̀. Kí ló ń bá mi sọ?
Ó dà, tó bá jẹ́ Fàwọ̀yà ńkọ́?
Mi fàwọ̀yà.
Àní tó bá jẹ́ Fàwọ̀yà ńkọ́?
Ẹ a máa jókòó sọ̀rọ̀ náà ni, but kí ló fà á tó ń béèrè irú àwọn question lọ́wọ́ mi?
Àní Fàwọ̀yà fi tipátipá báyàwó Dáúdù lájọṣepọ̀.
Ah, lady tó ń tàgbó yẹn.
Ọ̀dọ́.
Jésù mi o, kí máa ń dáadáa ṣe sí?
Èmi ò mọ̀ o, mi ò mọ̀ o. Àmọ́ tó wá mi dánrú ẹ̀ wò, wàhálà àjẹyẹn èṣù. Màá ríra lẹ́tà ọ̀rẹ́, àmọ́ ríra lẹ́tà.
Ẹ́ẹ́, ok, máa gbọ́rọ̀ rádaràda tó ń sọ lẹ́nu. Tó bá jẹ iye àjẹ yẹn èṣù. Ó jẹ́jẹ́ ká máa gbàdúrà pé kí wèrè yẹn má ṣe rádaràda dọ́dọ̀ wa, irú ẹ̀ má ṣẹlẹ̀ sáwa. Ń sọ tí ò ṣe lẹ́nu.
Ẹ pẹ̀lẹ́ mà, mo ní ìgbàgbọ́ pé lágbára Ọlọ́run ẹ̀ ní ríbi mọ́. Lórúkọ Jésù ẹ̀ ní ríbi. Lórúkọ Jésù ẹ̀ ní ríbi.
Àmín lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógúntógún. Ẹ má sá, ẹ má sá, ẹ fi pa gbogbo ara yín, ẹ fi pa gbogbo ara yín. Dìde nínú agbára, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Tẹ́ḿpìlì Olúwa nínú ilé yìí, gbogbo ohun tó bá dẹ̀ ń tà tó ń rà lọ́lọ́run máa lé jáde pátápátá. Àmín Jésù. A kọ wípé nítorí ìdí èyí lọ́mọ Ọlọ́run ṣe farahàn láti pa gbogbo iṣẹ́ ìṣùn. Ẹ gbọ́, gbogbo ohun tó ń appear tó ń disappear nínú ilé yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó lè jáde. Àmín Jésù. Madam, ẹ jọ̀ọ́, ṣé èmi àti àlè ríra ní àfojúkojú báyìí? Ẹ kí n kàn rí privately. Ẹ fọkàn ara yín balẹ̀, ẹ fọkàn ara yín balẹ̀. Ṣùgbọ́n kó ló ti parí ra, ẹ jẹ́ ká gbàdúrà. Ọba tó pọ̀ nípa àti agbára, Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹ mọ́ gba ẹ̀yìn wa.
Àmín Jésù.
Ìdílé ìdánwò Olúwa sọ̀kalẹ̀ wa.
Àmín Jésù.
Ọlọ́run àwọn Ọlọ́run, a gbàdúrà nínú ilé yìí, Olúwa sọ̀kalẹ̀ wa.
Àmín Jésù.
Gbogbo ohun tó ń tà tó ń rà, èyí tó ń àpíà tó ń disàpíà, ẹgbọ́n ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù, ó yẹ parẹ́ lọ.
Àmín Jésù.
Ẹ̀mí máa sọ̀kalẹ̀, ẹ̀gbọ́n sọ̀kalẹ̀, agbára sọ̀kalẹ̀, ó yá jọba, ó yá jọba, ó yá jọba, ó yá jọba. Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹjọ́ yìí dà lé.
Ọ̀dà.
Ayé ìlú wọn ló wà bí.
Kò ní dáa fún
Ìfọwọ́
Kí ló ṣẹlẹ̀?
Ṣé kò sí nǹkan kan ṣá?
Ikọ́ wà! Ikọ́ wà! Ikọ́ wà!
Ṣé kò rẹ̀ yín?
Ó dẹ̀ yára já yín.
Èmi? Ó ti yé mi báyìí. Mo ṣe rí pé nǹkan wà.
Olórí burúkú ọmọ yìí nìkan mú jáde. Olórí burúkú ọmọ yìí mú jáde.
Ó dà, ẹ kọ́kọ́ kó ohun tó wà lọ́wọ́ yín, ẹ dálẹ̀, ẹ dálẹ̀, ẹ dálẹ̀, ẹ dálẹ̀. Ẹ gbà mí. Ṣé ẹ̀yin lẹ délé wò? Ẹ̀yin lẹ fọ́ mi ní kòkò? Ó yá, ẹ fìdí yín lélẹ̀, ẹ jókòó, ẹ jókòó kalẹ̀ lẹ̀ báyìí, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ó dáa, mò ń gbọ́ o, kí lọ́mọ mi ṣe o?
Ṣebí ọmọ yìí ló fi oògùn báyà ọmọ lájọṣepọ̀, fún oògùn bá lájọṣepọ̀.
Ọmọ mi fòògùn báyàwó tiẹ̀ lájọṣepọ̀. Oògùn tó wá fi bá lájọṣepọ̀ ọ̀hún dá o.
Kò sí lọ́wọ́ tá a wà, ọwọ́ ló wà, ọsọpọ̀wọ́ ló wà.
Kò jẹ́ sí lọ́wọ́ rẹ̀. Ìwọ tó o mọ̀ pé ó fi oògùn báyàwó rẹ̀ lájọṣepọ̀, ó yẹ ọmọ ibi tó oògùn ọ̀hún wà. Ní báyìí, gbogbo yín ẹ wà dìde sókè, ẹ dàgbà, ẹ dàgbà sókè, ẹ dàgbà sókè, ẹ dàgbà sókè. Kẹ wá lọ bá mi mú oògùn ọ̀hún wá níbi tó fi sí. Ẹ padà wá ní, ẹ padà, ẹ padà. Ó yá, ẹ kó gbogbo pàǹtí tẹ kó wá yìí, ẹ kó nǹkan yín dání.
Ẹ̀kọ́ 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 ẹ̀kọ́. Mò ń dúró kẹ́ mọ́ọ̀gùn ọ̀hún wá o. Ọ̀fọ̀ mọ̀ ti ṣẹ̀ nílé àwọn eléyìí o. Ẹ̀yin ẹ láyà láyà, ẹ fi ọwọ́ yín gbé ìkòkò mi, ẹ sì jàn mọ́lẹ̀ ẹ fọ́. Àánú àwọn òbí yín ṣe mí, ọ̀run rè o.
Ẹ̀yin wo rèé? Èmi là ń ṣe mí. Ẹ̀yin wo rèé?
Ẹ wo. Ẹ jọ ẹ tẹ́tẹ́ bá kọ́ mi. Máa ṣe ìdánù ni fún gbogbo kẹ́kọ̀ọ́ ṣe yìí. Máa ṣe àgbórí yín délẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀?
Ọ ṣàmì ládàá.
Má fi kọ́, má fi ṣá gbogbo mú yín mọ́ gbogbo sàlẹ̀ yín, máa fún ṣá yín dànù.
Bẹ́ẹ̀ ni o, ó mọ̀ fàdá ṣáyín ló sọ yẹn o.
Yọ ṣàmì. Ọ̀dà asorun kẹyìn fún nǹkan mọ́wọ́ ṣẹṣẹ. Gbogbo àdá tẹ́ ẹlẹ́ẹ̀fì ṣàmì náà, ó yá, ẹ dàálẹ̀, ẹ dàálẹ̀. Èyí ti jẹ́ èmi lẹ̀ ń wá bí.
Ogun la wà, wọ́n ní ká lọ wógun wá ni, àdẹ tí a ti pẹ́ díẹ̀ tá a ti wà ń bì báyìí, ó ti pẹ́.
Wọ́n ní kẹ́ ẹ lọ wóògùn wá.
A ṣì ń wá àti rí o.
A ṣì ń wógun náà ni, a ṣì ń wá ni.
Wọ́n ní kẹ́ ẹ wóògùn wá. Bá a bá ní kí ká fi àwọn ọmọ yìí lẹ̀ síbi tí mo ti rí wọ̀nyí, nǹkan bàjẹ́, wọ́n roko kú.
Ẹ kí wọ́n rọ́kù kí n tiẹ̀.
Ẹ má jà ṣe bẹ́ẹ̀.
Kí ló kàn ọ́? Ẹ wọ́n tiẹ̀ nu wọn nàka sí ìtìjà tó jẹ́ tiẹ̀ nu wọn.
Ẹ má jà ṣe bẹ́ẹ̀. Ẹ ṣàánú, ẹ ṣàánú, ẹ dákun.
Ṣé ìwọ bí wọ́n léèrè ní tí wọ́n ṣe? Ṣé o bí wọ́n léèrè? Àwọn olórí burúkú wọn wọ̀nyí, wọ́n wá sínú ilé mi, wọ́n kàdà, wọ́n kò wá bá mi nínú ilé yìí, wọ́n mú gbogbo òkòkò mi, wọ́n fọ́. Eléyìí olójúṣòǹpà yìí, ó wá pé ọmọ tèmi o, ó mọ ògùn, ó fi bá yàwó tòun lájọṣepọ̀, ọkọ ń dá ìyàwó dà. Eléyìí torí mọ̀ gidi mọ̀ gidi, torí dáńkù títí ń ta falẹ̀ àfàtọ̀ ọ̀pá ẹ̀yìn tí ń ta gbogbo ẹ̀. Dẹ́kun ẹ̀jẹ̀ fini gbẹ̀yàn bá rọjà, bó bá lè bó bá yàwájú oúnjẹ àrí, ṣé kò ní tọ̀wò? Kò ní tọ̀wò àbí?
Yóò tọ̀wò, yóò tọ̀wò.
Kódà epo pupa, béèyàn rọjà, bó bá fẹ́ rẹ epo pupa, yóò fi kàtọ́, yóò tọ̀wò sẹ́nu. Eléyìí tí wọ́n ń ta afalẹ̀ tí ń fa afàtọ̀ yìí, ṣé kò yóò nítọ̀wò? Dáná ọmọ mi wá tọ̀wò tán, ó wá di wàhálà. Àwọn wọ̀nyí, àwọn wọ̀nyí, ẹ̀rọ kọ̀ ọ̀nkú ni.
Ẹ má jà ṣe bẹ́ẹ̀, ẹ ṣàánú, ẹ ṣàánú. Ẹ wò mí, ìyá wa, bá a bá ní méjì ṣe gùn tó láṣẹ dáná rẹ̀, á bà nǹkan jẹ́. Ẹ dákun, ẹ má jòjó tawo, ẹ ṣàánú, ẹ dákun, ẹ dákun.
Àtẹ̀fínní, ọmọ tó bí o, ọmọ tó bí o. Ń dáná méjì ni o. Èyí ọba wà wù wọ́n nu méjèèjì kí wọ́n náwó mú. Àkọ́kọ́, wọ́n wẹ odò, wọ́n wẹ̀ já sódì kejì lọ́hùn. Bàbá agbára wọn bá ti á gbé, bí wọ́n bá ti lè wẹ odò já, a jẹ́ pé àti wẹ gbogbo ibi, gbogbo rádaràda tí ń bẹ lára wọn, àwẹ̀ dànù sódò nù.
Èyí náà tóbi pọ̀, wọ́n wẹ odò jà. Ẹ gbọ́, ṣé ẹ lè wẹ̀?
Mi ò lè wẹ̀ dò. Mi ò mọ̀ wẹ̀ o.
Wọ́n ní ọ̀ lè wẹ̀.
Ẹ nílé wẹ̀dọ̀ lórí ibú dédé, ẹ lè wẹ̀dọ̀. Ńgbà náà èkejì rèé o. Ọ̀rí ìyàwó tó dá wàhálà lẹ́yìn olójú yoyoyo yìí, ọmọ mi Fàwọ̀yà yóò wá lu ìlú rẹ̀, yóò fà, yóò fà tí yóò yá, yóò sì ṣojú ọkọ rẹ̀, ọkọ rẹ̀ ó làjúlẹ̀ báyìí, tọmọ mi yóò fi mọ́ lùlù rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni omijé tó bá wá jáde lára àwọn méjèèjì nílẹ̀ ni ó papọ̀ tí wọ́n fi ṣe ọṣẹ tí wọ́n fi wẹ̀, ìwọ náà ló sì wẹ̀ wèrè ara wọn dànù.
Mo fara mọ́. Mo fara mọ́ yẹn.
Dáúdà, kí ló fara mọ́? Kó fọwọ́ ẹ̀ yá. Kó fọwọ́ mi yá. Kí ló dé tí mo lè rẹ̀ dùn?
Orí ẹ burú, ṣe gbogbo odò wẹ̀.
Orí tiẹ̀ náà burú.
Odò ọ̀ṣọ́ṣọ́ mi ni.
Madam, madam, wallahi, madam, madam ne. Ẹ káàbọ̀, madam. Welcome, madam.
Báwo ni o?
You're fine, ma.
Àlàáfíà ni.
Àlàáfíà ni.
Ọlọ́run ayé wa o.
Àmín àti ẹ̀ yóò wà finally ni. Hey, madam, wallahi, wallahi.
Ẹgbọ́n ọ̀rọ̀ tí èmi fẹ́ sọ náà. Ẹ̀yin ló jẹ́ kémi máa rí bíi pé ibi ni mo máa ṣe gètò máa ń kú sí, wàláì tàláì. Ẹ́ ẹ madam.
Suleiman, irú ọ̀rọ̀ wo nìyẹn?
Wàláì, ẹ̀yin kò mú mi bí gate man rárá rárá, wàláì. Ẹ̀yin mú mi bí ọmọ ìyá ni, inú mi máa ń dùn gan.
Oh, adúpẹ́ fọlọ́run.
Kai.
But Suleiman, ò ní ṣe gate man kú ọ.
Kai.
Lágbára Ọlọ́run, ìwọ náà kọ́lé títí ẹ.
Oh, madam fọ́ mi lórí.
Sọ pé àmì.
Àmín madam. Àmín madam.
Pẹ̀lẹ́kúṣẹ́.
Àmín madam. Kai. Ah.
Pẹ̀lẹ́kúṣẹ́.
Madam tó dà bẹ́ẹ̀. Mama tó dà bẹ́ẹ̀. Eh? Madam tó dà bẹ́ẹ̀. Ah, wala wallahi. Wallahi madam, ah, ó yí ayé wallahi tàlá.
Suleiman! Suleiman! Suleiman!
Hey, madam!
Where are you?
Madam!
Come in. Bá mi ṣí gẹ̀ẹ́tì jáde.
Hey, eh, káṣẹlẹ̀ madam.
Ṣí gẹ̀ẹ́tì ó ń bí mi lẹ́nu.
Káṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ níbo?
Wáyé wàlà, wáyé wàlà. Madam, èmi gbàgbé kákàrà sí toilet ni. Èmi gbàgbé kákàrà sí toilet, madam. Madam.
Adétutù.
Yes.
Wá wo project yìí. Bóyá àwọn nǹkan mi wà tí mo miss lórí ẹ̀.
Kò sí wàhálà, mo ń bọ̀ wá bẹ check ẹ̀ ń sìn. Má worry, gbogbo nǹkan tó bá fẹ́ kí n bẹ check ẹ̀ ń sìn, má bẹ check ẹ̀. Bóyá tí bá ti lọ fún leave, wá pè mí lé pé kí wọ́n máa bẹ check nǹkan.
Tọ́jà bá ní kò wá ń kọ́.
Ẹ tiẹ̀ jẹ́ kọ́gà pè mí ná.
Welcome, ma.
Welcome, ma.
Jọ, mo fẹ́ rí Káyọ̀dé ni.
No problem, ẹ jókòó kí n bá yín pè wọ́n.
Mi ò lè jókòó, nǹkan tí mo fẹ́ rí wà important, bá mi lọ pè wá.
Actually, ma, wọn nílé attend sí yín sí because wọ́n wà ní board meeting.
Joshua gbádùn ṣá. Ṣé o sick? Mo ní pé mo fẹ́ rí ìyàn sọ fún mi pé ní board meeting. Ṣé mo ti wá sí ìbára bèrè ọkọ mi lọ́wọ́ ẹ̀ báyìí rí ni?
Madam, take it easy.
Ẹ lọ sit down. Bá mi lọ kọ́kọ́ mi wá kọ́kọ́ mi fún mi, mo ní fẹ́ wọn bá mi sọ jargons lẹ́nu.
Hello? Mrs. Babatope wà nígbà wọ́n fẹ́ rí ọkọ wọn. Okay. Okay, sir. All right, sir. Yes. Ẹ ma, wọ́n ní kẹ́ lọ dúró dè àwọn lọ́fíìsì.
Ẹlẹ́kẹta tí máa rí máa yìí mi ì rí wọn ní mood báyìí.
Ó yé mi náà lẹ́nu nígbà tí mo gbọ́ pé àbò gbádùn ṣá.
Definitely something is wrong.
Madam, ẹ take it easy. Èmi náà wo àwọn films kan gbà kó tó yẹ pé gbogbo nǹkan tí bá ti wò nínú ẹ̀ mo máa imagine. Ó possible kó jẹ́ pé àwọn films tẹ́ ń wò yẹn, nǹkan tẹ́ rí nínú ẹ̀ lẹ́yìn imagine. Mo bá kàn sọ pé kẹ́ take it easy o.
Jẹ́ máa lọ. Máa lọ.
Kí ló ṣẹlẹ̀? Ní sùúrù náà, ṣáà wà pé.
Madam, ẹ ní sùúrù. At this point, sir, gbogbo bọ́rọ̀ ṣe ń lọ yìí, èmi ò bá ní bóyá ká lọ rí àwọn àgbà, sir.
Àwọn àgbà?
Yes, sir.
Àwọn wo làwọn àgbà?
Ọ̀gá, madam kì í ṣe ọmọdé, wọn ò lè má rí nǹkan kan sọ fáwọn rí. Gbogbo bó lè ṣe ń sọ ìsà, tó bá jọ́dọ̀ pásítọ̀ lẹ́nu, àbọ̀dọ̀ àfà, tó bá jẹ́ dé ọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn kẹta náà ni, bóyá kí ẹ lọ bá wọn kó lè tọ́ yín sọ́nà, sir.
Ok. Àwọn tó dárúkọ sílẹ̀ ń sìn lórí ìfàsí àṣàgbà.
Yes, sir.
Oh, mo really appreciate yín gan. Ṣùtì ẹ̀ ń sìn. Thank you so much. Ẹ lè padà sí ọ́fíìsì yín. Ẹ ṣé. Ẹ ṣé Latif, ẹ ṣé. Ẹ ṣé.
Ẹ take it easy, madam.
Ẹ ṣé. Fisáyọ̀, mi ò lọ́mọdé ni ẹ́. Mi ò ní pé o mọ nǹkan tó ń sọ. Mi ò sọ pé ọ̀rọ̀ tó ń sọ pé bóyá irọ́ ni. But tí mò ń sọ fún ẹ náà ni pé níbi tá a wà yìí, níbi tá a dé dúró yìí, o ní láti take it easy ni. Mo ti sọ fún ẹ pé kó calm down. Àmọ́ nǹkan tá a máa ṣe lórí ẹ̀, ok?
Máa lọ sọ fún ọ̀gá mi nsìn náà, máa ní pé kí wọ́n release mi, tó wọ́n sì ní pé kí n bá wọn ṣe àwọn one or two things tó ti yẹ, jẹ́ ká máa lọ sílé.
Ẹni mi ò lọlé. Lọlé, I know what I'm saying. I am scared. I am scared alone.
Fisáyọ̀. Fisáyọ̀.
All right, send it to my email.
Okay ma, sorry ma. Ẹ jọ̀ọ́ ma, ń bolé wá parí ọ̀rọ̀ Mr. Babatope àti ìyàwó wọn sí?
Face your job. Má dẹ̀ gbàgbé láti send ẹ̀ sí mi o.
Fáwọ́yá.
Ẹ kúlẹ̀ o.
Káàbọ̀ ọkọ mi.
Màámi, ọ̀rọ̀ kan ń gbé mi lọ́kàn tí mo fẹ́ sọ.
Ọ̀rọ̀. Ẹ ń bọ́ sí jókòó náà. Jókòó. Jókòó ká sọ ọ́. Kí ni ń gbé ọ lọ́kàn?
Màámi, ohun tó ń gbé mi lọ́kàn ni pé mo fẹ́ jọba.
Wọn gbọ́.
Ẹ gbọ́, ẹ fi sí ni.
N ò fẹ́ fèsì náà ni torí ọba bò ọba. Fàwọ̀yà. Ìwọ tún gbédè yìí. Nídìílé bàbá rẹ, èyí tí í ṣọkọ ọmọ tèmi. Ó yìí ṣọba. Èmi sì mo sì jẹ́ ìyá gbogbo yín náà rèé. Ní ìjọba ràn mí. Ń bọ́ wà lóò tí kò tiẹ̀ tó wà jọba. Àti pé ń tá a máa gbọ́ ni pé bọ́ba kan ò bá kú, ìkẹ́ ẹ̀ jẹ.
Ẹ wo, bọ́ba kan ò bá kú tàbí kọ́ba kan wàjà, ìyẹn ò kàn mí o. Èmi ò jọba, ọba ìlú ìsìn ni.
Fáwọ̀yá, gbogbo ìpàlẹ̀ tó ń ṣe káàkiri, gbogbo wàhálà tó ń mọ̀ fà, ìyẹn ò sì tẹ́ lọ́rùn o. Ó rí ọba ìlú wa yìí, mọ́dọ̀ wo àtàrí àjànàkú ni o, kì í ṣe ẹrù ọmọdé o, wọ́n dé bẹ́ẹ̀ ń o.
Ohun tẹ́ ẹ̀ ń sọ fún mi ni wípé ẹ fọwọ́ sí i. Ẹ ń jẹ́ kó yé mi wípé ohun tó ń wù mí lọ́kàn ẹ bá mi fọwọ́ sí i, àbí?
Kì í ṣe bẹ́ẹ̀. Ó dà ọkọ mi, ó mọ nǹkan. Sọ́ọ̀rí ní kọ̀rọ̀, èmi ò mọ̀ tì ọ́ lẹ́yìn o. Ó mọ̀ pé gbogbo ohun tó bá ti lọ́ọ́ fẹ́ náà lèmi náà fẹ́ ọ fẹ́. Àmọ́ ní gbangba, èmi ò fọwọ́ sí o. Àmọ́ bá ọba mọ gbogbo ọ̀nà tó fi jọba ìlú yẹn bẹ́ẹ̀ kan máa pè mí náà níyì ọba ni ó tẹ́ ń lọ́rùn.
Ohun tí mo fẹ́ kẹ́ ẹ sọnù, èmi ò jọba, ọba ìlú ìsìn ni.
Bàndélé. Oríṣiríṣi ara ni ń bẹ lọ́wọ́ ọmọ ẹ̀ ọba. Àwọ̀ bí ó bá dé o.
Okay, see, that one is better.
Ṣé room 402 yẹn ṣó wà clean?
Bẹ́ẹ̀ ni, mo ti clean ẹ̀.
Ẹ dẹ̀ ṣọ́ọ̀pẹ̀ ti clean ẹ̀?
Mo ti clean ẹ̀ ma.
Okay.
Tí wọ́n bá ti clean ẹ̀, ó better kẹ́ fún wa ní room mi tó ti ready, okay?
Rárá sir, mo ti clean ẹ̀ sir.
Kéèyàn mú wa lọ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan àti we go, we go, okay?
Bẹ́ẹ̀ni sir. You're welcome, sir.
Oh, to buy àbí?
Bẹ́ẹ̀ni sir.
Okay.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹbí, kí ló dé? Ẹyin! Ẹ gbọ́ mi.
Ẹ sà, kí ló ṣẹlẹ̀?
Ẹyin mi ti wá, òbí lẹ́yìn ti wá.
Ẹyin.
Ẹ jọ̀ọ́, ta ló jẹ́ ẹyin tí lẹ́yìn ti wá? Mi ò mọ̀ bí sẹ́yìn ti wá o. Jesus.
What can you say? Àti side ni ẹyin ti bà mí lórí, I can feel it.
Alright, it's not from here, sir.
I said I can feel it. Ṣé bó ni? Ṣé bó rè láti bí?
It's not from here.
Ṣé wọ́n bá ọmọ ẹ̀ ni? Ibo ló ti rí ẹyin tó sọ lù wọ́n?
No, ṣé mo jẹ́ ọmọdé ni, for goodness sake? Mo ní mo lè feel it láti side yẹn. Imagine.
But ẹyin rèé now.
Ṣé mo pé mi ò ní pẹ́ hand over? Ẹyin tí mo rà pé mo fẹ́ lọ dín lé ni.
Bẹ́ẹ̀ ṣe máa ṣe ni, ṣó fẹ́ fọkọ lọ́kọ ni? Ṣó fẹ́ fẹ́ wọn ni? Ó dẹ̀ níyàwó lẹ́gbẹ̀ẹ́ wọn.
Keep quiet.
Sorry, sir.
Ọkọ, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ sà, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Tó bá jẹ́ pé yìí lẹ ní hòtẹ́ẹ̀lì, tó bá jẹ́ pé hòtẹ́ẹ̀lì ti yín ni, àwọn people yìí wọ́n máa bà business jẹ́ fún yín ni o. Yes, nítorí bí èbí yẹn ju ẹyin lù mí, ẹyin wà ní desk ẹ̀ bẹ́ẹ̀, yóò wà níwájú ẹ̀ bẹ́ẹ̀, ó dẹ̀ náà kọ́ ló ju lù mí. What's something?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ jọ, ẹ̀yin sọ pé ẹ̀yin ò jẹ́ ẹyin lù wọ́n.
Mi ìjọ ẹyin lù wọ́n.
Yes sir. Ẹlẹ́yin bá yín.
Ẹ̀yin bà mí náà, ṣé bò ní?
Ẹ ó ti yé mi, ó ti yé mi. Ẹ jọ ṣàlè ríra. Òtúrá pètù fẹ́ni tó fẹ́ gbọ́, fẹ́ni tó fẹ́ gbọ́ kó má bàa wọgbó alátú. Inú mi dùn nítorí pé ẹ ò fojú pa mi rẹ́. Mo ní mo fẹ́ rí yín, ẹ dẹ̀ tẹ̀lé mi wọnú rúùmù mi yìí wá. Ẹlẹ́nìkan yọ síyàwó yín, tó bá yọ síyàwó yín tán, á tún pòórá.
Bẹ́ẹ̀ni, nǹkan tó ló máa ń yọ sóun yẹn ló yọ sí. Òun ni ó fi sọ pé òun ò lè súnlé, òun la fi wá sóòtẹ́ẹ̀lì.
Ẹ ti débi tán, mo ti sọ ẹ̀yin bá yín.
Tẹ̀yìn ẹ̀ tí ẹ̀ yà mí lẹ́nu gan Ọlọ́run.
Uncle, ṣé bí wọ́n ń sọ fún yín lẹ́ẹ̀kan? Wọ́n ti sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín pé èèyàn kan disappear sí mi, ó ń appear sí mi. Wọ́n ti sọ gbogbo ẹ̀ tó ń bi wọ́n question again. Kí lẹ tún bi wọ́n fún? Kí lẹ rí la béèrè?
Ah! Ó ṣe mí láàánú pé kò sí àkókò púpọ̀ fún mi. Nítorí pé kí ni mi ò bá fi bí mo ṣe tó, mi ò bá fi hàn yín. Wíwá tí mi wá bí yìí, àwọn kọ́sítọ́mà mi tí mo máa ń ṣiṣẹ́ fún lábìjan, àwọn ló gbé mi débi. Arákùnrin, ẹ̀yin kọ́ ni wọ́n fẹ́ sẹ́yìn bá. Wọ́n kàn fi yẹ ní kẹ́ ẹ lè yẹ sẹ́gbẹ̀ẹ́ ni. Bẹ́ẹ̀ ni, arábìnrin òun lógun jà.
Ẹ sọ pé ìyàwó mi lógún jà.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ lẹ̀ kò fẹ́ jọ drama tí mo rò pé, I'm very sorry to say that. Kò fẹ́ jọ drama tí mo rò pé ẹ̀ ń ṣe mọ́ lójú mi. Ìyàwó mi lógún jà. Good. Ìyàwó mi lógún jà lóòótọ́, mo dẹ̀ ti explain fún yín. Kí ló fa títẹ̀yìn tó bà mí lórí tẹ́ fi pè mí wọlé? Torí ẹ kó gbogbo ẹ̀ lẹ́yìn sí mi ò understand. Tó bá jẹ́ lóòótọ́ lógún jà ìyàwó mi tí ò ń ṣe mí ni ẹ̀yin fẹ́ bà tó jọ òní. Ibo lógún ti wá? Kí ló ṣẹlẹ̀?
Arákùnrin, ṣe máa gbódò ọ̀rọ̀. Arákùnrin kan ó ti jẹ́jẹ́ pẹ̀lú èèyàn kan lórí ìyàwó yín.
Ẹ sọ pé ọkùnrin kan ó bá èèyàn kan jẹ́jẹ́ lórí arábìnrin mi.
Bẹ́ẹ̀ ni, mo ti fa fi hàn mí.
Ah, ṣe rí point tẹ́ dé yìí, point tẹ́ dé yìí, ẹ máa ní láti bi ifá yín léèrè kó sọ ọkùnrin tó jẹ́jẹ́ lórí ẹ̀yẹn o.
Káyọ̀dé, ṣé mo sọ wípé o believe ọmọkùnrin lẹ́ẹ̀kan ni?
Ṣé bá jọ wà ń bí náà ni gbogbo nǹkan tó ń sọ náà lájọ́ ń gbọ́ yìí.
Tó bá believe ẹ̀, á jẹ́ pé wọ́n ló ń ṣe mí nìyẹn.
How do you mean? Kí ni nǹkan tó ń try láti?
Do I mean what?
Kí ló ń try láti sọ? Àjọ ń gbọ́ ní ṣé bó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ sí ni?
Wọ́n ní pé
Èmi ni mò ń ṣe bí báwo lọ́kùnrin kan wà nínú tó ti jẹ́jẹ́ pẹ̀lú èèyàn kan. Ta ni mo fẹ́ bá jẹ́jẹ́?
definitely nǹkan tó ń sọ definitely òótọ́ ni. Mo dẹ̀ wá rò lọ sọ́tún rò lọ sósì, kò sí ọmọkùnrin kankan láyé mi jùwọ́ náà lọ. Á jẹ́ wípé wọ́n ló ń ṣe mí nìyẹn, Káyọ̀dé.
Ní báwo, kí ló ń sọ? Oh, they calm down now.
Calm down báwo, Káyọ̀dé? Kí ló ń try láti sọ fún mi? Wọ́n sọ ní attack tó fẹ́ fún mi nísàlẹ̀. Wọ́n sọ wípé ẹyin tó bá ẹ̀, èmi náà fi attack kó tó bá ẹ̀. Ṣé yẹn ò tó big deal ni?
What is going on now? Can you just say something? Ah, you are there looking at us. Ṣé kí ló fẹ́ dalé mi rú ni arákùnrin?
Káyọ̀dé, ta ló bá jẹ̀jẹ̀, ta ló jẹ̀jẹ̀ pẹ̀lú ẹ̀?
Ní sùúrù jọ, ẹbí fàyín léèrè ta ni ọkùnrin tó jẹ́jẹ́ pẹ̀lú kí ni gbogbo eléyìí náà? Èmi lọ́kọ ẹ̀ náà.
Ifá mi ń parọ́. Ifá mi ń parọ́. Bẹ́ẹ̀ ni, Ifá mi ń parọ́.
Ifá àtẹ̀yìn ò parọ́. Tó gbọ́ kan tí màá ní sọ? Ibo ni mo ti fẹ́ jẹ́jẹ́ pé ta ni mo mọ̀ tí mo fẹ́ jẹ́jẹ́ pẹ̀lú ẹ̀? Ta ni mo fẹ́ jẹ́jẹ́ pẹ̀lú ẹ̀ tó ní fáwọn ò parọ́?
Káyọ̀dé, Káyọ̀dé,
Ẹ́ ẹ́
Tí pé mo ní kẹ́ lọ mú àbí kí ló ń ṣe yín?
ah, ta ló ní kí n tẹ̀lé máa ìwọ̀nú rúùmù torí Ọlọ́run? Ta ló ní kí n tẹ̀lé? Ó yẹ kára ti fún mi nígbà tó lọ fẹ́ rí mi. What is all this?
Tó bá pẹ́ irọ́ ni mo ń pa, kí n má jí lọ́la. Bẹ́ẹ̀ ni.
Káyọ̀dé ṣùgbọ́n, Káyọ̀dé ṣùgbọ́n, Káyọ̀dé ṣùgbọ́n báyìí, Káyọ̀dé ṣùgbọ́n.
Fawọ́yá àbí? Fawọ́yá. Ṣé ò sí?
Tí mo fi wá lé yín.
Ó ṣàjìn.
Ṣé nù mí ń bí yín ni?
Inú bíbí bọ́ o.
Ṣé ìgbà tẹ́ ẹ dé tí bó yẹ kẹ́ ẹ kọ́ kí mi ni?
Ọ̀dà kálẹ̀ o.
Ẹ kálẹ̀.
Ṣé mo wá lè béèrè pé ṣé ò sí báyìí?
Mo wá rí yín ni.
Ṣé ò sí?
Ẹ wo, mo fẹ́ jọba.
N ò gbọ́.
Ẹ gbọ́, ẹ fèsì ni. Mo ní mo fẹ́ jọba.
Nílùú bo?
Ìlú tá a wà yìí ni.
Ẹ wọ́n sọ bẹ́ẹ̀ mọ́. Ó jọba ní ìlú tá a wà yìí. Wo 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 wo, yé pálapàla ṣe o. Lóòótọ́ orí rẹ pé o sì yáwó ewé, ṣùgbọ́n má jẹ́ kéwé tì ọ́ pa. Irú ọ̀rọ̀ rádaràda wo nu? Ṣọba wàjà ni.
Òun gan mo fi wá bá yín. Bá a ṣe jọ pawọ́ pọ̀ tọ́ba ó fi wàjà, òun ni mo wá rí yín fún.
Àní kọ́ ọmọ sọ bẹ́ẹ̀ mọ́. Kọ́ba ó wàjà. Mọ́ sọ̀rọ̀ ẹ̀ mọ́, ọkọ̀ bá mi ni. Ọkọ̀ bá mi ni.
Ẹ lè ràn mí lọ́wọ́ àbí? Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ ọjọ́ sí tán ṣàṣemọ́ṣe, ṣé ẹ mọ̀ pé ilẹ̀ wa bá wọn bẹ̀bẹ̀? Ìgbà tá a ṣe gbogbo ètò tán, wọ́n sọ dọ̀ṣẹ́ wọn fún yín, wọ́n ní kẹ́ ẹ fi wẹ̀ fún wọn. Ṣé ẹ mọ̀ pé lè tó kú ọṣẹ ó yẹ kẹ́ ẹ jù sómi ni? Ẹ jù sómi, ọwọ́ mi ló wà, ibẹ̀ mo ti mọ̀ páwo yín òkun tó. Ṣé ẹ wá rí yòókù ọṣẹ òun ń lò fún yín, ẹ mọ̀ wẹ̀ láti kòríta kan démi ni.
Fáwọyá, wá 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 wá, má jà bá débẹ̀ ń o, má jà bá débẹ̀ ń o. Àhá, èyí ti jẹ́. Kí ló wá fẹ́ kí n ṣe báyìí?
Gbogbo agbára tẹ́ ẹ bá ní òun ni mo fẹ́. Tọ́ba ó fi wàjà tí fi dé, tí fi jọba, òun ni kẹ́ ẹ fún mi.
Agbára tí mo bá ní kí n fi ràn ọ́ lọ́wọ́ débi tọ́ba ó wàjà. Wò mí, kì í ṣe pé mi lágbára kan náà dàbí alára, àmọ́ nǹkan kan ṣo tí mo ní lọ súnmọ́ bí. Sórí agbára kan tèmi ní tó dájú, ewé abo.
Má sọ mọ́ ewé mọ́numọ́, àdúrà já balẹ̀ pẹ̀lú irú wọn ò lọ papọ̀, wọn ò wá sasórùn tó bá ti yọ. Ṣé bí ẹni tí ayé bá gbọ́wọ́lé lórí tán tètè káwọ́ ṣe bò náà ń lò fún, kí wá nìyẹn ní í ṣe pẹ̀lú ọba tí mo fẹ́ jẹ?
Ọ̀dà ohun tèmi nínú àṣírí ńlá kan aṣọ tí mo mọ̀ tí mo fi ń jẹun òun nù.
Ó tọ́ ní lágbára nu, wo ń lu ọṣẹ ń fọ́ ó mọ wẹ̀ láti kòríta kan démi ni, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ẹ gbà mí, ẹ gbà mí. Fáwọyá, Elédùà àmọ́mọ́ jẹ́ ìṣòro ṣe kẹ̀. Ọmọdé yìí má ti wá kó mi ń papá mọ́ra. N ò gbọ́rú eléyìí rí. Ọjọba.
Ẹ̀gbọ́n, a lè bá ń sọ látàrọ̀, a ní nǹkan àtàfẹ́ bá ń sọ, ẹ jẹ́ ká sọ.
But try kó máa ní table manners lẹ́kọ̀ọ̀kan, please.
Mo mọ̀ pé nǹkan tí wọ́n máa sọ nìyẹn. Ẹ jọ̀ọ́, kí ni mo fẹ́ bá yín sọ tó yẹ pé ìgbà tí n bá jẹun tán, ṣé a lè sọ̀rọ̀ tá a fẹ́ sọ ni? Tó bá wá sí ẹ̀ ní mi serious, mi wà responsible, mi ì ṣe kọ́kọ́, mi ì ṣe gbá, mi ì ṣàwó, òun la fẹ́ bá yín sọ̀rọ̀ sí, ẹ jẹ́ ká sọ. Torí nǹkan ní ìrẹsùn àbí nìyẹn. Ẹ lè jẹ́ ká sọ kankan. Ìgbà máa jẹ, ṣé kí máa jẹun, máa jẹ.
Tó bá jẹun tán, a lè sọ̀rọ̀ náà.
Àmọ́ ẹ̀yọ́ máa gbogbo mọ́ ọ̀gá máa fi kún. Bí mi jẹun kàn mọ́, ẹ jẹ́ kàn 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 kàn.
With the time. Dear? Hello, dear. You have a call.
Hello? Yes? Kí ló dé? Ọ̀dọ̀ mi. Okay, I'll call you back. Babe.
Yeah?
There's this guy tó ti ń pè mí, and this is about the second time tó máa pè mí.
Who is he?
He's an old friend of mine. Ó lóun fẹ́ rí mi. Though ọ̀rọ̀ wà lórí ẹ̀, but we'll talk about that later.
Yeah, that shouldn't be a problem. Go and see him.
I'm thinking bóyá kí n fún address kó wá síbí báyìí.
Oh, pé kó wá bá yín níbí báyìí. No problem. The house is yours. Kó tó bá wọn lọ lè ṣe díẹ̀. No problem.
Thank you.
Yeah.
Thank you.
Ẹ̀gbọ́n, kí ni ìtumọ̀ gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí? Ẹjọ́ ìyẹn kò sọ fún mi, kí ni ìtumọ̀ yamayama tẹ́ ń ṣe yìí? Ṣé mo mú nǹkan wẹ̀ látara òun tábàdé sọ̀rọ̀ ṣe máa ná sọ̀rọ̀? Ìyàwó yín pè yín, Ó ní old friend òun, ó fẹ́ rí òun, ó ní ṣé kò ń fún ládírẹ́sì kó wá sílé. Ẹni that shouldn't be a problem. Ah, ó tún sọ fún yín pé òun àti ẹ̀fẹ́ ríra, ẹ̀ ní nǹkan kan sọ sí ẹ jọ sóńsìn tó bá tíwájú wálé, tó ti jọ ṣeré, tó ti ṣe gbogbo nǹkan tán, wọ́n á sọ pé à ẹ jọ ọ̀rẹ́ yẹn náà fẹ́ sùn sí bedroom, ẹ̀mí kò yẹ kí ẹ tó jẹ́ problem, àbí?
Ẹ kí ni ìyẹn fi kàn ẹ́?
Ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi. Sóńsìn tó bá tó wá fẹ́ gbé, tó bá fẹ́ ṣe bàbá ńlá kú ẹ̀ ẹ́, tó bá ti sùn sínú bedroom tán, á lóun fẹ́ lo bedroom yẹn, òun fẹ́ wẹ̀ ń bẹ̀, ẹ̀ tún ní that shouldn't be a problem.
You shut up.
Ẹ jọ, ẹ jọ, tó bá dé sọ fún ẹ ti tútù jù.
Eat your food.
Ẹ̀gbọ́n, ẹ ti tútù jù. Ṣé ẹ mọ̀ pé company yín, company ọ̀dẹ̀ dídìrín tẹ́ gbé síbẹ̀ yẹn tí mo mọ̀ láti fẹ́ tí mo dẹ̀ ń sọ fún tèmi wà ń bí, ṣé ẹ mọ̀ pé dídìrín mi tẹ́ gbé síbẹ̀ yẹn kò já rárá? Èmi tí wà ń bí tí mo wà pẹ̀lú yín, èyí jẹ́ kí n rán dùn, èyí jẹ́ kí n ṣe company yín dáadáa.
My friend, shut up.
Ààrẹ ti tútù jùjọ.
Shut up. Eat your food.
Okay, I'm done.
Better. O lè fóúnjẹ ṣeré, mo rò bó bínú kàn ní. So o lè bínú kó fóúnjẹ lẹ̀, idiot.
Jọ, kí ni mí ní gbogbo nǹkan tó ń sọ lọ́fíìsì mi ń jọ yẹn? Èmi alápẹ̀rẹ̀. Jọ, ìgbà tó mọ̀ mi ń gbà yẹn, ṣé nọ́ọ̀sì ni mí ni àbí oògùn ni mò ń tà? Because gbogbo nǹkan tó ń sọ ń jọ yẹn kò yé mi.
Ò fi àyè lẹ̀ láti jẹ́ kó yẹ. Ò dẹ̀ fún mi l'opportunity láti ti jẹ́ kí n explain fún ẹ kó lè yẹ ẹ better. Torí gbogbo nǹkan tí mo ṣe yẹn, mo ń ṣe láti lè get attention ẹ ni. As in, mo wá ọ̀nà tí mo lè fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ débi kan tí wàá lè fi fún mi ní nọ́mbà ẹ̀ tí màá tiẹ̀ lè fi máa pè ẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Èmi ò mọ̀ pé nǹkan tí mo tiẹ̀ máa padà máa wọ́ ẹ káàkiri rẹpẹtẹ tó yìí ni.
So what exactly do you want from me? Kí ló fẹ́ gangan?
Jẹ́ kí n kọ́kọ́ bẹ́ẹ̀ pé má bínú. Jọ̀ọ́, torí Ọlọ́run, má bínú. Ohun tí mo fẹ́ gangan pọ̀. Jọ̀ọ́, láti bí oṣù kan àbọ̀ ń sìn, spiritually, òun ni ìyàwó mi ti wà nínú problem tó pọ̀ gan. Pẹ̀lú nǹkan tá a dẹ̀ ń rí àti nǹkan tá a gbọ́, wọ́n sọ ní sọ bíi pé èmi gangan òun ni mò ń affect ìyàwó mi. Nípa pé kíni? Wọ́n ní nípa pé bí mo ti jẹ́jẹ́ fún èèyàn kan. Ẹ̀jẹ́ tí mo dẹ̀ jẹ́ fún èèyàn yẹn, èèyàn yẹn ló jókòó síbi kan ló ń fún ìyàwó mi ní problem tó pọ̀ tó yẹn tó fi ń affect èmi fúnra mi débi tí mo fi ń rìn kiri. Tó mo jókòó, mo rò ó, kò yé mi. Ẹ̀jẹ̀ báwo? Mi ò ń jẹ́jẹ́ fún èèyàn kankan. Ẹ̀jẹ̀ wo ni mo fẹ́ jẹ́ fún èèyàn? Mo kàn jókòó, mo rò ó ni. Òun ló dàbí ẹni pé wọ́n kọ tó mi ń sìn síwájú mi. Tó mi ń sìn, tó mi ń sìn, òun ló fà á tí mo fi ń wá ẹ káàkiri. Tó ká ní mo ti ní nọ́mbà ẹ̀ngbà yẹn ni màá ti pè ẹ́. But tí mo fẹ́ ṣe náà ni mo padà ṣe torí mo lọ sí hospital ọ̀dọ̀ yín. Mo dọ́gbọ́n lọ síbẹ̀ láti get nọ́mbà ẹ lọ́wọ́ èèyàn kan ni. Òun ni mo fi ń try láti pè ẹ́ láti gbogbo ìgbà yẹn. Jọ̀ọ́, torí Ọlọ́run. Lóòótọ́ nígbà yẹn, tó mi ń sìn ò burú. Ìwọ náà mọ̀ kò burú, kò sí àdúrú nǹkan tó ṣe fún mi. O ò kì í kí ẹ̀. Kódà tí n bá ní pé kó kúrò lójú ọ̀nà, máa tiẹ̀ wá ní kí n tiẹ̀ ni. Ó dẹ̀ tí ń ronú rò pé Ọlọ́run má yẹ ká para wa lọ́jọ́ kan. Ó ní mo ṣe rọra sún sẹ́yìn fún ẹ pẹ̀lú bó ṣe burú tó. Mo dẹ̀ mọ̀ọ́mọ̀ yọ SIM mi dànù gbà yẹn for like a year plus. Mo change SIM mi gan nítorí tiẹ̀. So gbogbo yẹn ni mo rò papọ̀ ni mo fi wò pé I should just find a way to see you. Jọ, gbogbo tí bá ti ṣe fún ẹ, jọ̀ọ́, torí Ọlọ́run, má bínú. Ìyà tó fi ń jẹ ìyàwó mi ó ti pọ̀ jù. Ìyàwó mi kọ́ ló ń fìyà jẹ mọ́ wọn pé mi gangan ló fẹ́ fìyà jẹ pé kí n lè wá ẹ̀ kan. Jọ̀ọ́, torí Ọlọ́run, jọ̀ọ́, mo ti wà bí, jọ̀ọ́.
Ah, babe, mo ti send ẹ message several times náà, kò jókòó síbẹ̀ yẹn ni. Eh?
Ọmọbìnrin rẹ̀.
Okay, it's fine. Ọ̀bọ̀ ẹ̀ má kọ̀ sọ̀rọ̀ ẹ̀ di comedian sí mi lọ́rùn màá ni. Ohun tó bá wọ́n ti vividly ìgbà tó pàdé mi tó ń sọ fún mi pé ó fẹ́ fẹ́ mi, you know he waited for almost like a year, over a year gan kí n tó sọ yes. Mo sọ fún yín pé ó ní ọkàn tó promise me marriage. Àwọn rèé o, wọ́n dé ń sìn, wọ́n ní nǹkan kan ṣe ìyàwó àwọn, wọ́n ní spiritual problem, wọ́n ti wọ́n kò yé mi bí èmi ni mò ń ṣe wọ́n. Ṣórí lóòótọ́, ìgbà tèmi àti ẹ̀ ń fẹ́ ra, mo burú, mo mọ̀ pé mo burú, and bí arílì tó ṣe abscond nìyẹn tí mi ò rí ẹ mọ́ o. But I don't know anything about your wife. Tí ọkùnrin àtobìnrin tó bá pàdé ara wọn, tó bá like ara wọn gan, ọkùnrin yẹn máa sí obìnrin yẹn rọ̀ ni. This is my husband, adé orí mi lélẹ̀.
Kí ló ń sọ? Are you telling me that pé mi ò nífẹ̀ẹ́ ń gbà yẹn, àbí kí ni tó ń try láti sọ, àbí báwo? Mi ò understand ilé tó wí.
Hey, this is my husband.
How are you?
Àwọn mi ẹ̀gbọ́n, ẹ wò, ẹ Kẹ́mi sọ kan fún yín o. Ṣé mi lẹ́yìn máa wá bá ń lé ẹ lẹ́kùrú kan máa wá bá tó máa wá bẹ́yàwó ẹ̀ tí kò dẹ̀ ní ṣe nǹkan kan? Ẹ wò, kálí mi máa ti ṣílẹ̀ fún yín, máa ti ṣí jákìlẹ̀. Yes, ajá mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe gùn tó ló ṣe máa jẹ́ yín, bẹ́ẹ̀ ṣe máa ń dọ́gbọ́n nìyẹn. Ẹ̀yìn ẹ̀rọ máa ṣe lọ́bí báyìí, yọ lọ́bí yọ bí yọ.
Will you stop that?
Ẹ má pè mí jí mi kankan, mi jí mi tẹ́ bá jí mi jí mi kí ni gbogbo tí mo kí ni gbogbo rárá yẹn.
But ṣe aláti kò ní lè lọ wàṣà.
Okay.
Young man, enjoy your day. Hello, please excuse me.
That's way to do.
Kayode, so we'll see some other time, eh?
Báwo?
Mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀, Káyọ̀dé. Kí ló ń ṣẹlẹ̀? Kò yé mi nǹkan tó ń go on. Ẹ́ tí mi ò bá rí èèyàn tí mo rí yìí, tí mo bá rí mo ṣe rí, orí mi á wú. Ìkòkò àṣà ṣẹlẹ̀ sí mi, gbogbo ara mi á bá dídé, ẹsẹ̀ mi á máa gbọ̀n. Wọ́n dẹ̀ sọ, wọ́n sọ wípé ọ̀rọ̀ jẹ́jẹ́ pẹ̀lú èèyàn kan, Káyọ̀dé.
Pẹ̀lú ta ni? Pẹ̀lú ta ni?
Pẹ̀lú ọmọ ẹni náà.
Báwo ni mo ṣe fẹ́ mọ̀? Báwo ni mo ṣe fẹ́ mẹ́ni tó ń sọ yìí?
Báwo ló ṣe ní mọ̀? Abẹ́yẹ ọkùnrin kọ́ ni. Ẹyẹ ọkùnrin kọ́ lẹ́jọ́ kan yìí ni.
Mo gbọ́ ẹ.
Dókítà tí a lọ bá lọ́dọ̀ yẹn ń kọ́. Ṣé mo mọ̀ pé ó ti fẹ́ dókítà rí ni?
Mo sọ fún ẹ o.
Ó sọ fún mi o.
Mo dárúkọ ẹni tí mo ti fẹ́ rí fún ẹ o.
Ẹ ṣé mo wá mọ̀ pé dókítà yẹn ni?
Ẹ wò, nígbà tó gbé o béèrè picture ẹ, mi ò dẹ̀ mọ̀. Nígbà tẹ́mi náà àbí kí ló kàn mí àti ẹ̀ papọ̀?
Ó dà, nígbà tá a kúrò ń bẹ̀, ó ṣe padà sọ fún mi pé ẹni tó sọ fún mi pé ó ti fẹ́ rí yẹn, òun ni dókítà yẹn.
Mi mọ bó ṣe máa gbà ni o, mi ò mọ bó ṣe máa gbà nígbà tó sí kankan láàrin mi àti ẹ̀ mọ́. Mo yẹ kí wọ́n máa explain irú nǹkan bẹ́ẹ̀. Kò sí nǹkan láàrin wa mọ́ náà. Wọ́n máa explain ni pé mo ti fẹ́yàn kan rí àbíbí abá kan. Ṣe nígbà tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ náà ni ẹni tí mo lè jókòó, tí mo lè rò wípé bóyá mo tiẹ̀ jẹ́jẹ́ fún àbí bóyá mo promise pé nǹkan kan lè ṣẹlẹ̀ láàrin wa, òun nìyẹn. Mo dẹ̀ lọ bá, mo dẹ̀ sọ fún ẹ, òun ló tún di nǹkan míì. Mi ò róbo mi mọ́ o, mi ò lẹ́nìbọ̀dì mọ́ o. Èmi kọ́, mi ò mọ nǹkan kan nípa béèyàn kan ṣe yọ àní nǹkan tó ń rí, èmi gan ò rí. Wọ́n embarrass mi kúrò bẹ́ẹ̀.
Wọ́n embarrass wọ kúrò ń bẹ̀, ká ní wọ́n bá embarrass bí wàá ṣe wọ̀.
Wọ́n embarrass.
Jọ́tà ni wọ́n bá disgrace wàá ṣe wọ̀, wọ́n lè gbà wọ́n rẹ̀ ṣe bí wọ́n wà kan ni, wọ́n lè bu ẹ̀, wọ́n lè ṣe ẹni àwọn. Ẹ Káyọ̀dé, ẹnu ẹgbẹ́ pé wọ́n embarrass wọ.
Wọ́n.
Wọ́n sọ fún mi wọ́n ṣe ní embarrass ẹ.
Fisáyọ̀, Fisáyọ̀.
Stop touching me. Stop.
Oh my God. Oh my God.
Hello? Hello, can you hear me? I can't hear you at all.
Kábíyèsí, ẹ ti ẹ gba díẹ̀ lọ́wọ́ mi, ẹ gba díẹ̀ ẹ bí ó ń ṣe yìí kò tá wa lọ́rùn, kò tẹ́ wa lọ́rùn tó, ẹ ṣọ́ra gírí ọkọ mi.
Doctor, Kabiyesi has been sick for some days now. Olóyè, I don't understand what they are doing. Please, are you coming or not? You are coming. Okay.
Kí lẹ̀ ṣe bí?
Kí lẹ̀ ṣe bọ̀?
Mo ní kí lẹ̀ ṣe bí?
Kí lẹ̀ ṣe bọ̀?
Kí lẹ wá ṣe bí?
By the way, kí lẹ̀ ń fún kábíyèsí mu?
Energy drink ni, cause ó need energy láti jẹ́ kára wọn wà pàpàdà, torí gbogbo ìtẹ́ fún wọn jìgbìdìgbì mídìmídì, kò sí nǹkan kan, kò sí positive result kankan tó fún wa láti.
Àwọn tá a fi ṣọ́ kábíyèsí, ibo ló wà?
Ṣé ká wá sọ pé ojú ti ṣẹ̀ṣẹ̀?
Kábíyèsí, ẹ ṣe sùúrù.
Ẹ ṣe sùúrù o.
Ara yín máa yá.
Ara yín máa yá.
Kábíyèsí.
Ẹ gbọ́dọ̀, ẹ gbọ́dọ̀, ẹ gbọ́dọ̀.
Ẹ wọ́n àdá síbi kankan, olóyè àlọ́ síbi kankan, olóyè àlọ́ síbi kankan.
Ṣé rí nǹkan tó àwọn olórí dálẹ̀? Ṣé rí nǹkan tó dálẹ̀?
Kí ló dálẹ̀?
Kábíyèsí.
Kí ló ṣẹlẹ̀?
Kábíyèsí.
He's not breathing again now.
Kábíyèsí. Ó yá. Kábíyèsí. Olóyè. Kábíyèsí. Olóyè. Olóyè. I think I have to travel out of this country. Because I can't take it anymore.
Ọ̀tún wo kú mbẹ́, you are going nowhere. Ó lọ bí kankan nílùú yìí, nílùú tí wọ́n bí wá sí wo tó bá kọ̀ lógì á fọ̀ ní kọ̀rọ̀ ni.
Lóòótọ́ ni.
Kàbíyèsí o.
Bó bá kọ̀ lógì, á fọlẹ́kọ̀rọ̀.
Kàbíyèsí o.
Kódà ẹni ní kọ́ bá rìn kó fẹsẹ̀ kọ́.
Kàbíyèsí, ẹ̀yin kọ́ mò ń bá wí.
Bá a bá wá fẹ́ fọlẹ́kọ̀rọ̀ tán, ẹni ní kọ́ bá sùn kó má jí mọ́. Bọ́bẹ̀ bọ́bẹ̀.
Kàbíyèsí, ẹ̀yin kọ́ mò ń bá wí. Kàbíyèsí, mo tó bẹ́ẹ̀.
Ẹ̀yin ẹ wá jókòó.
Kàbíyèsí. Kàbíyèsí o. Kàbíyèsí, ẹ má, ẹ̀yin kọ́ ni mò ń bá wí. Kàbíyèsí, mi ò tó bẹ́ẹ̀.
Ó tó wí, ó tó wí, látòní lọ ẹ̀yin àtàwọn olóyè rádaràdà yín tó kù, mi ò fẹ́ rèèyàn kankan mọ́ láàfin.
Kàbíyèsí, ẹ jẹ́ bùrẹ́, má ṣe tó báyìí. Kábíyèsí, ẹ má bínú.
Kábíyèsí, ẹ má jẹ́ káyé ìwọ ṣòfò.
Ẹ bẹ́ẹ̀ ni kàbíyèsí.
Ayé yìí ò lè ṣòfò níbi táwọn omidan mi wà. Wọ́n ṣọ́ba lójú mi ni.
Ó ṣe jàre bébì mi.
Látòní lọ, ó dolóyè ọ̀tún nù. Ṣé ó kọ́kọ́ jókòó sí àyè ọ̀tún ni àbí ó wà láyé?
Kàbíyèsí.
Adé mi, mo ò bóyá kí n kọ́kọ́ try àyè ọ̀tún wò nínú.
Olóyè ọ̀tún, ọ̀tún, kábíyèsí, ẹ má bínú sólóyè ọ̀tún.
Wá!
Kábíyèsí.
Òsì ní látòní lọ. Àṣìpa.
Kábíyèsí.
Yóò gbọ́dọ̀ bàjẹ́.
Balógun.
Kábíyèsí o.
Ẹgbọ́n, àyè ìyálóde ò lè ṣòfò. Látòní ìyálóde wa ni.
Kábíyèsí o.
Ẹ dákun, ẹ dákun, ẹ rán mi létí oyè tó kù. Ṣé ẹ rí pé kò sóyè tó kù mọ́? Ṣé ẹ rí páyé yín ò ṣòfò? Ó yá, ilẹ̀kọ̀rùn yẹn bọ́lẹ̀.
Kábíyèsí, àìlẹ̀, kábíyèsí, kábíyèsí, ẹ má bínú.
Ẹ̀yin akíndanidání. Ẹlẹ́yè tó bá mọ̀ pé òun tó bẹ̀ kó jẹ́ tún rẹ́sẹ̀ láàfin. Ìsọ yín dẹrù yìí. Ẹ̀yẹ bọ́ta! Mọ́ni ẹ bọ́ta!
Ó ṣe jàre bébì mi. That is why I love you.
Ṣó lórí burúkú ni ẹ ni? Ó bẹ̀rẹ̀ sí okó lẹ́kẹ̀ẹ́ wà yẹn sọ́rùn. Wá ṣé wèrè ni ẹ ni? Ó dá nìkan kó lẹ́kẹ̀ẹ́ lẹ̀ okó yẹn wà yẹn sọ́rùn tó ya wèrè. Ọ̀gbẹ́ni kó.
Mo máa like earring yìí. So nice.
Kí ló expect? 18 karat.
Bẹ́ẹ̀ni lọ, owó kábíyèsí ni.
Kí ni nǹkan kankan tẹ́ ń bá kábíyèsí sọ látàárọ̀? Kí lẹ̀ ń bá wọn sọ? Àbí o.
Èmi tiẹ̀ mọ̀ pé kò sí nǹkan tẹ́ bá bá kábíyèsí sọ tí wọn ò ní padà wá jíṣẹ́ fún wa.
Ìwọ mọ̀, ó mọ̀ pé kò sí kankan nu yín tí mo lè bá sọ̀rọ̀ àṣírí.
Èmi mọ̀ o, mo mọ̀.
Kábíyèsí, ó mà lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Kí ni gan ló tún fẹ́ bá wọn sọ? Eléyìí tẹ́ bá wọn sọ láti inú ilé ńkọ́? Kí ni problem wọlé dè iná? Fílẹ̀ jẹ́ kó sọ nǹkan tó fẹ́ sọ náà. Á ẹ̀ bá mi sọ pé kí ni.
Ó tó, ó tó, ó tó, má gbà tẹ́tẹ́ jókòó tì lọ́wọ́ yín o. Ṣebí wọ́n ní wọ́n ń pò má gbogbo lẹ́nu, jẹ́ kó sọ nǹkan tó fẹ́ sọ.
Kábíyèsí, adé á pẹ́ lórí o, ìrùkẹ̀rẹ̀ adé pẹ́ lọ́wọ́, ẹ bá kó gbogbo wa jẹ̀pẹ́ ni. Kábíyèsí, mo fẹ́ bi yín, níbo lẹ ti rágbára tẹ́ ẹ ń lò? Àní tẹ́ ẹ ń lò tẹ́ fi ń bá gbogbo wa lò, tó yẹ pé tẹ́ bá wà lórí èmi gan pàápàá, àfi kí n bá tó bẹ̀ yín pé kábíyèsí ẹ sọ̀kalẹ̀ o, kábíyèsí. Àwọn kan ti sọ fún mi lára wa o.
Bí àwọn wo?
Mi ò dárúkọ ẹnì kankan o, mi ò dárúkọ ẹnì kankan tí Láìdé àti Mọ́dúgbò bá ti sọ̀rọ̀.
Oríṣiríṣi.
Orí ẹ ò pé rárá, orí ẹ kò pé. Kí la jọ sọ? Ṣojú kò dẹ́kọ̀ jọ sọ lórí eyín lásán? Àbí o. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún gbogbo yín o. Bó jẹ́ kí kó fi àìsàn gbé yín kúrò ní pálásì yìí, àbí kó gbé òkú yín jáde kúrò ní pálásì.
Mú wò náà, abájọ tó rí mi tẹ́lẹ̀dá mi fi rọ̀ mọ́ pé kí n jọba. Àṣegbádùn tí ń gbà ní àṣé mo rí lójú àlá ẹ̀, ṣé pé irú ayé tí ń mọ̀ jẹ ni? Gbogbo ọ̀nà mo gbọ́dọ̀ dọ́ba yìí o, torí pé bó bá kọlù yìí ń fọ̀rẹ́ kọ̀rọ̀ ni. Bọ́ládà.
Màámi, màámi, màámi. Ẹ káàárọ̀.
A kú ojúmọ́.
Yes, ma.
Ṣáàjí dáadáa.
Màámi, ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí, mo gbọ́dọ̀ jọba. Gbogbo ìgbádùn tí màá gbà òun ni mo ti rí.
Níbo?
Lójú àlà.
Ìwọ ọmọ yìí, ní àárọ̀ kùtùkùtù ṣé ń tàtúnra wọlé rè lórí ọ̀rọ̀ ọlọ́badé yìí? Mo ní o jáwọ́ kúrò lórí ọ̀rọ̀ ọlọ́badé yìí.
Mi ò lè jáwọ́ mbẹ̀.
Ó dáná, eléyìí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí nǹkan, kí ni ká ṣe sí?
Ẹ bá ń pa.
Odidi ọba ìlú, kẹ́mi ó pọ̀ ọba ìlú.
Ẹ bá ń pa.
Agbára mi ò gbé, agbára mi ò ká, ń ò lè pọ̀ bá. Ìwọ ni ó já mi lórí ọ̀rọ̀ ọlọ́badé.
Agbára yóò gbé kí n jọba. Ẹ fẹ́ tì mí lẹ́yìn. Ẹ má wọ̀ ní gbogbo ọ̀nà máa sapá mi, máa rí pé mo jọba lù.
Wá ní ó dénú. Ǹdà náà ó dà wo ọkọ mi sórí digbí mo wà lẹ́yìn rẹ báyìí bí ike bọ́ bá ti lọ́ba ìwú ọjẹ́ ọjẹ́ náà ni èmi ní òun sapá mi ọjọba àmọ́ ṣe nǹkan kan fún mi o.
Bí kí ni?
Lọ́ọ̀rẹ́ fẹ́ yàwó.
Èmi ò lè fẹ́ yàwó.
Ọ̀fẹ́ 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 yàwó, bọ́ bá ti lọ́ọ̀ lè fẹ́ yàwó, èmi náà fọ́ ba.
Màmí.
Màmí. N ò fọ́ ba, bí wọ́n bá ti fẹ́ yàwó, èmi náà fọ́ ba. Kódà kó jọba òun náà, ọmọ pé àpọ́nlé kan ò sí fọ́ba tí ò lò lórí mi. Fẹ́ yàwó ọ̀jọba, bọ́ọ̀bá ti fẹ́ yàwó, èmi náà jọba.
Màmí, ibi tẹ́ ẹ fẹ́ gbà yọ sí mi ní ìyàwó, kí ló kọ obìnrin ní gbogbo nǹkan tá à ń sọ̀rọ̀ ẹ̀? Ọ̀rọ̀ obìnrin lẹ́túgbé wá àbí? Ó dà, máa jọba ẹ̀, ẹ fẹ́ ẹ kọ̀.
Sórí nǹkan tí ó máa ń kọ èmi lóminú tó jẹ́ pé tí n bá ti rò ó máa ń disturb mind mi. Òun nìyẹn.
Òun ni kí ni? Ẹ tí ì sàn kankan, ẹ kò sọ pé òun nìyẹn, ẹ tí ì ṣàlàyé kankan.
Adé bàbá, you see, ilé.
Daddy, ẹ má bínú pé mo disturb yín sir. Sister Fisáyọ̀ ń béèrè yẹn wà ní big sitting room sir.
Ah, Fisáyọ̀.
Bẹ́ẹ̀ni sir.
Ah, kò sọ fún mi pé òun ń bọ̀ náà ní big city room.
Bẹ́ẹ̀ni sir.
It's okay.
Yes, sir.
Let me just go. Ẹ Adé bàbá, jẹ́ kí n yọjú sí. Ah, Fisáyọ̀. Kí ló dé? Kí ló ṣe? Are you okay?
I'm not okay, Daddy.
Jókòó. Ah, you are not okay.
I'm not okay at all.
Kí ló ṣẹlẹ̀ gan-an? Ṣàlàyé fún mi.
Mo wá síbí láti wá lọ 2 weeks pẹ̀lú yín ni. I'm not happy at all.
Ẹ Ọlọ́run ò ní jẹ́ rírú ẹ̀. Káyọ̀dé ńkọ́?
Daddy, Káyọ̀dé ló fìyà jẹ mí lọ́wọ́ báyìí.
Káyọ̀dé ń fìyà jẹ lọ́nà wo? Kí ló ṣẹlẹ̀?
Daddy, a ti tó bí one month nísìnyí tí bá lọ sí anywhere, bó jẹ́ ilé àbíta, ọmọkùnrin kan máa appear sí mi, tó máa ń disappear. Mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mo ti ẹ̀bí ọkọ mi lè rí pé ṣé òun máa ń rí ọmọkùnrin tó máa appear sí mi, ó ní òun ò rí nǹkan kan. Àwọn èèyàn tó wà lára mi ló sọ pé àwọn ò rẹ́ nísìn. Èmi nìkan ṣoṣo ni mo rẹ́ nìyí tó jẹ́ ìbànújẹ́ fún mi.
Ẹ ní sùúrù, látìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ń ṣẹlẹ̀, ìgbésẹ̀ wo lẹ ti gbé ìwà àtọkọ ẹ̀?
Kò sí ìgbésẹ̀ kan tí mo gbé ju wípé ọjọ́ kan tó tún ṣẹlẹ̀, mo sọ fọ́kọ mi wípé mi ò lè súnlé, pé kó jẹ́ ká lọ bòtẹ́ẹ̀l. Hòtẹ́ẹ̀lì yẹn náà ti jẹ́ ká mọ̀ wípé ọkùnrin kan ló jẹ̀jẹ̀ pẹ̀lú èèyàn kan lórí mi. Ìyẹn ni mo fi mọ̀ wípé Káyọ̀dé ló ń fìyà jẹ mí, torí mo rò lọ síwájú, mo rò lọ sẹ́yìn, mi ò rọ́kùnrin kan láyé mi ju Káyọ̀dé lọ. Daddy, Káyọ̀dé ló ń fìyà jẹ mí.
Dúnà, wọ́n ní ọmọkùnrin kan jẹ̀jẹ̀ lórí tiẹ̀ pé yẹn ló wá ń fìyà jẹ. Ẹ Fisáyọ̀ tó wọ́n bọ̀. Ẹ Adé bàbá, dúnà, kí ni nǹkan tí wọ́n rò débi tó fi béèrè ìbéèrè pé kí ló máa ń kọ mí lóminú, débi wípé tí n bá rò ó, ó máa ń disturb mind mi?
Ohun tá à ń gbọ́ náà ni o, àti ohun tá à ń rí, àti wípé kò sí ẹ̀dá alààyè kan tí ò ní nǹkan tó máa ń kan lóminú, àti wípé mo ní kí n bí kí n lè fi ọgbọ́n yín ṣọgbọ́n ni o, kò jù bẹ́ẹ̀ lọ.
I see. I see. Ṣé kó wá jẹ́ wípé èmi ni mò ń fi tèmi disturb lẹ́yìn ọmọ mi?
Daddy, how? Báwo lẹ ṣe fi títí ń disturb ayé ti tèmi? Ẹ bá mi sọ̀rọ̀.
Màmá, lágbára Ọlọ́run, ẹ pẹ́ fún wa. Iṣu ọmọ àdè jìnnà fún yín jẹ. Ṣé rí gbogbo ọdún tẹ bá lò láyé, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí.
Ẹ wo, ẹ wo, ní tẹ́ ẹ bá wá gan-an oníkẹ̀ṣe lálàyé.
Ẹ̀yin àgbà náà lẹ pálòwé pé ọmọdé òun ẹ̀kọ́ jẹ́ kó máa ra lọ́wọ́. Ẹ wò bí mo ṣe ń wo ẹ, ó ti ní àṣemáṣe kan tí mo ti ṣe sí sàkání yìí, léyìí tó dẹ̀ ń yọ ọmọ mi lẹ́nu, tí ò jẹ́ kí ilé ayé rojú, tí ilé ayé ò tòrò.
Ẹ dúró, àṣemáṣe sọ́dọ̀ mi ní àyìn tí wọ́n ń dalé ayé ọmọ yín láàmú. Ẹlẹ́dàá mi kọ̀, kì í ṣe lọ́dọ̀ mi ní, kì í ṣe lọ́dọ̀ mi.
Ọ̀dọ̀ yìí ni mà, ǹjẹ́ rántí ojú mi mà?
Mo mọ̀ yín dáadáa, mo mọ̀ ọ́.
Ẹ mọ̀ mi.
Wọ́n bó ti ń wò mí, orí mi pé o, mo sì lẹ́bùn. Bí mo bá rí èèyàn lónìí, bó bá di lẹ́yìn 20 ọdún ni wọ́n dà mọ̀. Wọ́n mọ̀ dáadáa.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ohun tí èmi ń rò ni pé kó má jẹ́ ọ̀rọ̀ tá a fi jẹ́wọ̀, tá a fi ṣàwàdà lọ́jọ́ kìíní, ọ̀rọ̀ àwàdà ni.
Àwàdà. Ó yá, mo wọlé bọ̀, mo wọlé bọ̀. Ibi àwílàdé ọ̀rọ̀ bù ṣe o.
Màmá. Ẹ ó kàn tún yà mí lẹ́nu pé ibi tẹ́ ẹ tún mú mi wá yìí, ó tún jẹ́bi ìbẹ̀rù díẹ̀ fún mi ni. Màmá, ṣé ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú, ṣó dá yín lójú pé tá a bá ṣe gbogbo ohun tẹ́ a fẹ́ ṣe ìtọ́, ìyàwó mi á finú ṣoyún, á fẹ̀yìn gbọ́mọ pọ̀n? Ẹ méjì ó jẹ́ lójú.
Irú ìbéèrè wo mo tún wá ń bi mí léèrè o? Wọ́n fi hàn pé gbogbo wàhálà tá a ti ń ṣe bọ̀ látẹ̀yìnwá kò tí ì sí àmì ìdánilójú pé ohun tó torí rẹ̀ dọ́dọ̀ mi ó ti di ṣíṣe.
Ah, rárá o.
Ẹ ń jà mí o.
Ah, rárá, ah, mi ò tó bẹ́ẹ̀. Ẹ nítorí gbogbo ohun táwọn èèyàn sọ ní bí bóyá mo fi nǹkan ọmọkùnrin ni mo fi ṣòwò, òun ló fi jẹ́ dandan fún mi pé sẹ́ẹ̀ mo sá gbọ́dọ̀ jọ̀rọ̀ mọ́ láyé.
Mo ti wí fún ọ wípé kó o fọkàn rẹ balẹ̀, o ti dé àárín, ọ̀rọ̀ rẹ ti di ṣíṣe. Gbogbo wàhálà tá a ti ń bá bọ̀ látẹ̀yìnwá, ó yẹ kó o ti fọkàn balẹ̀ pé ó ti dán ọlọ́mọ láyè pẹ̀lú gbogbo wàhálà yìí. Bá a sì ti ń ṣe bọ̀ láti àtẹ̀yìnwá, ibi adé òun náà ló pín ìrìn àjò. Ibi tí mo sì mú ọwọ́ yìí nìsín, èmi kọ́ ni mo ṣiṣẹ́ bíi tàtẹ̀yìnwá, ìwọ ló ṣiṣẹ́ rẹ̀.
Èmi bíi tí èmi ò, kí ni mo fẹ́ ṣe ń bí?
Wọ́n ṣàlàyé tó ń ṣe fún ọkọ̀ nira.
Kódà.
Ó rí bó lójú.
Bẹ́ẹ̀ni.
O sì ríran. Ìyá mi ló ń wò. Ìyá mi àpọ̀nmọ́ má jàbọ́.
Kódà.
Ọ wà bá wọn sọ̀rọ̀ báyìí, ọ bá wọn dá májẹ̀mú wípé ọmọ tó o fẹ́ bí yìí o, tó o ti bí yìí o, tó rọ́mọ òun ti dé báyìí, bó bá ti bí tán o, nǹkan báyìí ń lò yọ̀ǹda fáwọn ìyá mi.
Ẹ̀yin ìyá mi, àpọ̀nmọ́ máa jábọ́.
Má jàbọ́.
Ṣé rí, tí mo bá ti lè fi jẹ́ tí mo di ọlọ́mọ láyé, tíyàwó mi finú ṣoyún tó fẹ̀yìn gbọ́mọ pọ̀n, máa ra rice, máa ra ẹ̀wà, máa ra èlùbọ́, ṣé rí, máa ṣe pabambarì ẹ̀, máa fi 1 million.
Ṣé tí bá gbá ọ ní kúkú lẹ́nu, ọmọ ṣá gbogbo eyín rẹ̀ lẹ̀lẹ̀ ni.
1 million ni mo fẹ́ sọ.
Ń ra nù.
Kò tó, ok, máa fi two.
Ṣé nǹkan mọ̀ sí ọ?
Ẹ má bínú.
Ọ̀rọ̀ rẹ̀ sì, ọ̀rọ̀ ẹ̀wà, ọ̀ ṣe fi gàrí kun.
Ah, mi ò mọ̀ pé mo ò mí ti.
Ọ̀pọ̀ ní o, ọ̀ gbádùn ara ò ní làákàyè, à ń gé ọ lọ́wọ́ tún bọ̀ ọ̀ka. Àní kó o báwọn ìyá mi dá májẹ̀mú gidi gbòógì tí wọ́n gan ó ṣe tẹ́rù ọbọ̀ táyà rẹ̀ ó jà.
Ẹ jọ̀ọ́ má, bí irú májẹ̀mú wo?
Ibà ọba sì bí mi léèrè yún. Ọ bá wọn dá májẹ̀mú pé ọmọ tí ń bọ̀ tó ti dé yìí o, bó bá ti dé o, bíi gbọ́mọ bá ti délé ayé, tó bá ti pógún ọdún, bíi kí wò ó ṣánkú. Èwo nígbẹ̀? Èwo nígbẹ̀?
Ẹ jọ̀ọ́.
Ìyẹn pọ̀.
Yóò pọ̀ díẹ̀.
Yún pọ̀. Bóyá kọ́mọ òun tó bá ti ń dẹni obìnrin tí ó bí, tí ó lọ́kọ, tí ó sì mọ bímọ, bóyá wọ́n bá ti ń bí kìíní, tó bá fẹ́ bí kejì báyìí, kó náà ṣánkú.
Kò wá sáǹfààní kankan pé mo bímọ.
Ẹ bó sì ti bímọ lẹ̀ fún wa.
Ẹ má jẹ́ àtúnṣe yẹn jọ. Ìyẹn náà le. Ìyẹn náà le.
Ẹ̀dá náà fẹnu rẹ wí fáwọn ìyá pé ńgbà tọmọbìnrin ọ̀hún tó bá ti dẹni ọkùnrin tó tó lọ́kọ, bóyá kò kúkú yọ̀ǹda rẹ̀ fáwọn ìyá mi kí wọ́n fi ṣaya.
Ìyẹn rọjò mo gbà yẹn.
Ìyẹn tẹ́ ọ lọ́rùn.
Ah, ó tẹ́ mi lọ́rùn.
Grandma,
Where are you? Mò ń bọ̀, mò ń bọ̀, Bándélé, mò ń bọ̀.
Olórí ire mọ̀ lọmọ yìí o. Ó ṣe wá jẹ́ lásìkò tó o bá àwọn ìyá mi dá májẹ̀mú pé ó yọ̀ǹda ọmọ yìí láti fi ṣaya fáwọn ìyá mi ń lọ́mọ yìí wá pè mí. Ìkan lára àwọn ọmọ ọmọ mi ń ló pè mí o.
Ìyá.
Ọmọkùnrin sì ni. Òkú oríire Bándélé. Ẹ ó dáa, níbi adédúró yìí nígbà tí ìyún ti tẹ́ ọ lọ́rùn, ọ wàá wí fáwọn ìyá mi, fẹnu ara rẹ wí pé èmi o, ọ̀dà akọ rẹ lágbájá o, nǹkan báyìí ni wọ́n ṣe fẹ́yìn ìyá.
Ó dáa. Ẹ̀yin ìyá mi, àpọ̀nmọ́ Má jábọ́.
má jàbọ́.
Èmi Olúgbénga, tíyàwó mi bá ti finú ṣoyún tó fẹ̀yìn gbọ́mọ pọ̀n tó bímọ gẹ́gẹ́ bí màmá ṣe sọ pé ọmọ obìnrin tó bá dẹni ọkùnrin tó tó lé ọkọ lọ, mo máa yọ̀ǹda ẹ̀ fẹ́yìn ìyá láti fi ṣàyà.
Tó bá tán. Daddy. Orí rẹ̀ pé o. Àkíní n ò tọ́ bí mi. Màmá ṣẹgbẹ́ rẹ ni. Ọ̀pọ̀lú pàápàá. Ẹgbẹ́ ọ̀bá àpọ̀lú. Ọ̀rọ̀ bàǹtàbàǹtà ń lọ pè lọ́rọ̀ àwàdà. Ayé ọmọ rẹ ṣẹ̀ṣẹ̀ sí í dàrú ni o.
Kódà kè bẹ̀rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ múra àti bẹ̀rẹ̀ ni. Yóò dàrú kọjá.
Lọ arábìnrin. Ṣé o ti lọ́kọ? Ẹ lọ́kọ. Bàbá rẹ nìkan títí ń pera rẹ̀ lọ́kọ rẹ̀. Ọ̀yọ́ aṣọ fún kọ́lá rẹ̀ wáyàwó tiẹ̀ síwájú. Ọ̀rọ̀ kan tí wọ́n fẹ́ abẹ́ òrùlé tá a wà yìí gan-an ní ń gbé. Bẹ́ẹ̀ ni abẹ́ òrùlé ìlọ́kọ rẹ̀ wà. Ọ̀yọ́ aṣọ fún ẹgbẹ́ rẹ̀ ọ̀rí fún.
Èmi ẹ̀gbọ́n.
Àbí bẹ́ẹ̀ ló jẹ́.
Daddy.
Ẹ ọkọ ẹ̀ gangan nìyí.
Wọ́n tọ̀ ọ ìníyàwó. Dànsákì rẹ ọkọ mi, èso ọmọ àlè. Àpò oríire, àpò àmójúbà. Wo ìyàwó rẹ lé wọlé wáyé.
Wọ́.
Ọkọ rẹ rèé o.
Daddy.
Wo ọkọ rẹ rèé, ẹni tó fẹ́ rèé.
Daddy, this can't be. Kí ló ṣẹlẹ̀ níbẹ̀ for God's sake?
Lórí
ọkọ rẹ rèé.
Ẹni tó fẹ́ rèé, tó bí gbogbo ọmọ inú rẹ fún pátá.
Ẹ wá jọ lóra yín gbọ́ tútù.
Daddy, this is not possible. Daddy, I can't do this. What is going on here, for God's sake? Daddy, let's go, let's go.
Ọmọ go.
Daddy, kí ló ṣe?
Ẹ bọ́ sá fún. Bọ́ go, ọgọ́, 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 ọgọ́ títí láyé nù. Ọgọ́ nu awó lọ dẹ̀. Ọ wí fọ́mọ rẹ.
Daddy, say something.
Dìde kó dì mọ́kọ rẹ.
Daddy, please talk to me.
Daddy ṣáà lè dìde.
Fisayo, go and hug him. I said go and hug him.
Baby, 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 ní sùúrù, mo ti ní sùúrù, mo ti understand daddy, mo ti understand daddy, so go and hug him, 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 go and hug him.
Daddy, I can't do this.
Go and hug him, go and hug him, just hug him.
For God's sake. Oh God, no.
Kí ló dé? Ọkọ mi. Kí ló mú ọ? Ayọ̀, àwòyá, àwòyá. Bándélé, àwòyá.
Daddy, what is going on here? Kí ló ṣẹlẹ̀?
It's okay, it's okay. Just sit down, just sit down. Just sit down. It's okay, it's okay.
Arábìnrin tẹni kí n dì mọ́ yẹn, àbìlú wà lára ẹ̀.
Àbìlú bíbò.
Ṣé ẹ fẹ́ gbàbọ̀dé fún mi ni?
Èmi àbọ̀dè fún ọ? Kí ni n fi ṣe? Lọ́mọ tó ṣe pé ń gbọ̀n wọlé wá ṣe nínú mi dùn wípé ìyàwó rẹ̀ wọlé dé wẹ́rẹ́ níwọ̀n gbàbọ̀dè fún ọ, orí mi náà kọ àbọ̀dè.
Ẹ wo màmí, èmi ò lè fẹ́ o torí àbìlú wà lára ẹ̀.
Mo ṣe ní o, Wọ́n rẹ̀ yín bọ̀ rárá. Ìyàwó rẹ̀ ni ó di dandan kó fẹ́. Ó dá lójú, ó fẹ́ ni.
Ẹ̀dẹ̀ náà gbàbọ̀dé fún mi.
Wọ́n gba ẹ gbọ́délé gbọ́délé. Àbílù. Ìwọ arákùnrin, ohun tó fẹ́ fi sọ fún mi rè, ó fẹ́ fi bí ṣú olóore mi àbí? Ìwọ àtọmọ rẹ sọ́rí tó dálẹ̀. Wo, ọjọ́ 5 péré mo fún ọ. Sórí orí rẹ tó gbé kárí nǹkan ló fi ru ẹrù ọmọ rẹ wá bá nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó. Bọ́ bá kọ̀, bọ́ bá ṣe láàrin ọjọ́ 5, òkú lẹ́lẹ́jà àtà. Ìwọ fúnra rẹ ọ̀dẹ̀ nílẹ̀, ọmọ rẹ ọ̀hún yóò wá ya wèrè. Bó bá tún ya wèrè ọ̀hún tán, wọ́n tún fẹ́.
Mo. Daddy ti ń bọ̀. Ẹ rà sà.
Jàre.
Ẹ rà sà.
Ẹ Fisáyọ̀.
Daddy.
Ẹ bọ́ síbí. Ẹ dúró. Ṣé o kú mọ̀ pé mi ni bàbá ẹ?
Bẹ́ẹ̀ni, Daddy.
Kí ni nǹkan àbìlù tó wà lára ẹ? Jẹ́wọ́ fún mi o. Èmi ni bàbá ẹ o. Ó dẹ̀ mọ̀ pé mi ò lè ṣì ẹ́ lọ́nà. Ìwọ, èmi àtọkọ ẹ lájọ wà ń bí. Kí n lè padà lọ bá màmá. Ẹ jẹ́wọ́ fún mi, kí ni nǹkan àbìlù tó wà lára ẹ?
Daddy, kò sí nǹkan àbìlù kankan lára mi. Cross the pastor fún mi pé kó máa wà lára mi ní gbogbo ìgbà. Òun nìkan ni mo lè rántí pé mo fi sínú short tí mo wọ̀ sábẹ́ gáùn mi yìí. Òun nìkan ni, òun náà dẹ̀ ló wà lọ́wọ́ mi yìí.
Ẹ máa gbọ́ kàtìkàtì tó ń sọ. Ta ló ń bẹ sọ̀rọ̀ cross? Ṣé téèyàn bá dẹ́jà ṣàpọ́nbí kì í ṣe lẹ́lẹ́nà létí? Tó o bá dóṣòdì tó o dẹ́kun bọ̀, wà á rí kírọ́ọ̀sì, wà á máa ṣàbáyé ni. Tó o bá ra mímì, wà á dàṣẹ lẹ́yọ kan. Má sọ iye kọ́ lèmi bẹ́ẹ̀ sọ. Jóná sórí bóyá ọ̀rọ̀ mi ni òye ẹ. Ó ṣeé ṣe kí Káyọ̀dé ti mú ẹ jáde. Mo mọ̀ pé jealous.
Daddy.
Mo mọ̀ pé jealous. Ibi tó o bá mú lọ tẹ́ ẹ bá jọ lọ. Bóyá ọkùnrin tọkùnrin bá dì mọ́ ẹ, bóyá ojú ẹ máa ṣáná. So wọ́n ti ṣe nǹkan fún yín débi wípé tọkùnrin bá dì mọ́ ẹ, ara àmì náà ni àbí nǹkan kan jẹ́wọ́ fẹ́ mi.
Rárá mi, Daddy, mi lókè mi lẹ́yìn ọ̀run mi.
Daddy, a lọ sí anywhere. A lọ síbi kankan, kò síbi tèmi àti ẹ̀jọ́ lọ. Mi ì lè mú ìyàwó mi lọ sí anywhere. Mi ò lè mú ìyàwó mi lọ sí anywhere.
Tó màjẹ̀rẹ̀ wà bẹ́ẹ̀ ni.
Àbí àjọ lọ bí kankan. Lóòótọ́ mo lè jowú nítorí mo nífẹ̀ẹ́ ìyàwó mi ni. Kò síbi tí mo mú lọ. Òun ló dúró yìí. Ohun tó mú lọ́wọ́ tó jẹ́ cross yìí gan, èmi gan ni mo fẹ́ rán létí láàárọ̀ ìpèsè bí oní pásítọ̀ ní kó máa dì mọ́ra. Èmi mo fẹ́ rán létí.
Káyọ̀dé, Káyọ̀dé, má fi nù mí mú wọn jẹ.
Sá. Yes sir.
Wo àdúrà kan pàtàkì mo fẹ́ gbà fún ẹ.
Yes sir.
Àwọn òbí ò ní fojú sunkún ẹ.
Àmì mi ní fojú sunkún ìyàwó mi náà.
Àmì o.
Àmì.
Nítorí ẹ ní kẹ́ ẹ ṣe jẹ́wọ́ fún mi. Gbogbo ohun tó bá wà ńbẹ̀. Àgbàlagbà ni mí, ṣé orí irun orí mi tó funfun yìí mi ò da ìlú bọ́ sí. Ojú mi tó lẹ̀ pọ́n yìí kì í ṣe àpọ́nà. Ìrírí ayé ni. Jẹ́wọ́ fún mi. Tíyàwó ẹ̀ ò bá lè jẹ́wọ́, ìwọ jẹ́wọ́ fún mi.
Ṣé kí n sòótọ́ fún yín?
Bẹ́tà.
Daddy, a ò lọ bí kankan. Kò sẹ́ni tá a gbàgbọ́. First time tí màá wá sí irú ibi tẹ́ ẹ mú wa wá yìí rèé. Òun ló sáré pè mí tí mo fi bọ̀. First time tí màá wá sí irú ibi rèé. Mi ò understand, daddy, a ò lọ bí kankan.
Ó dà, kò sí wàhálà. Ṣé ẹ rí pé mi ò bá ń jà? Alátiṣe mi á máa ti ṣe ara ẹ̀. Ẹ wọnú mọ́tò. Wọnú mọ́tò o. Ẹ sá náà lọ́dún kankan.
Parọ́ fún yín mi.
Èmi tẹ́ ẹ bẹ̀ lọ́nà, mo mọ̀ pọ̀ lọ́wọ́ àtàṣírí ẹ̀.
Mi parọ́, Daddy, Ọlọ́run mi parọ́.
Àdàbí àdàbí tí n bá ṣe bí síyàn.
Mi lábùlù kankan lára.
Níṣó.
Ha.
Ẹlẹ́yà wa, ẹ rántí ojú yìí?
Wọn ò dojú ìmọ̀ o, wọn ò dojú ìmọ̀ rárá.
Ó ti pẹ́.
Ọ̀dà, kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Ṣé rí
Ẹ ìyá wa, ẹ ṣe púpọ̀. Ṣé náà méjèèjì ọmọ àgbàláwa náà? Ṣé rí ẹ dá ojú ẹ̀ mọ́, ẹ dá mọ́. Ìyá wa lè jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Yóò dáa fún ọ, orí rẹ kànkì, àmọ́ síbẹ̀ náà kí ni tí mo lè ṣe fún yín gan-an ná?
Ẹ ṣe, ẹ ṣe ìyá. Ẹ ṣe ìyá. Ṣé rí àwọn kan náà fi kú lẹ̀mí kiri. Wọ́n láwọn máa pa mí, àwọn máa pa ọmọ mi.
Àwọn tún máa pa ìran mi pàápàá.
Àwọn wo ní fi kú lé ọ kiri? Àbí kì í sọmọ mi lọ pera rẹ̀?
Bẹ́ẹ̀ ni ìyá.
Àwọn wo ni wàá fi kú lé ọmọ mi kiri?
Jọ mi lójú o.
Kí ni ìwọ wá ṣe fún wọn tí wọ́n fi ń fi kú lé ọ kiri? Ẹ má wojú ara yín. Ṣé ẹ rí ẹni tí ò bá wẹni bí èèyàn bá kú tán, èèyàn ń fara pamọ́ fún o. Kí ni ń tó ṣẹlẹ̀ gan-an?
Ẹ wo ìyá, ojú ọmọ pọ́n mi. Gẹ́gẹ́ bí àgbàlagbà, ẹ̀yin náà dẹ̀ mọ wàhálà tó wà ní pé à ń sáré pé à ń wá wọn kiri. Ibi eré sísá yìí, ẹ wo, wọ́n sáré jẹ́jẹ́ ẹ̀yin bí ẹ̀jẹ̀ yìí ló ti fàrọ̀ oníkúdé ní gbogbo ẹ̀ ti sú mi. Ẹ gbà mí ìyá, ẹ̀jẹ̀ wọn yìí gà jù fún mi.
Dà, ibi tó sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ jẹ́ á mú báyìí. Ìyàwó rẹ̀ ń kọ́?
Ìyàwó mi ti kú láti bí ọdún 15 sẹ́yìn.
Kílédùà ó fọ̀run kẹ́ ẹ. Ọ̀dà náà jẹ́ àtúnmú báyìí. Sọ mẹ̀kọ́ fọ́.
Ẹ̀kọ́ tútù.
Ní fífọ́ tààràtààrà ni o, kì í ṣe tẹ́lẹ̀ ìbò o.
Tẹ́ bá ti kọ́ mi ìyá, máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ń fún ọ ní kinní kan, ọ fi fọ́kọ̀ mu. Bọ́ ọ bá ti fọ́kọ̀ mu tán, tọ́ ọ gbé mu tán, ibi tọ́ ọ bá ti gbé mu, ibẹ̀ náà lọ́ọ́ sùn sí o. Bó bá wá di lóòrọ̀ ọ̀la, ọ wàá padà wá. Ohun tó o bá rí, ọ wàá jábọ̀ fún mi.
Ṣe kò jù báyìí lọ yìí?
Kò jù báun náà lọ, kò jù báun lọ.
Ẹ ṣeun.
Ẹ ṣé mo dúpẹ́.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé mo dúpẹ́.
Ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́.
Náà ti sọ fún wọn pé tá a bá dé àyè ọ̀rọ̀ wọn ní ìtújú. Ó lójútùú. Ẹ ṣeun.
Ìyá, ẹ má bínú kó kéré. Ẹ bá mi fọwọ́ bilé.
Ọmọ mi, bó bá di lóòrọ̀ ọ̀la, bó o bá wá jábọ̀ fún mi, àbọ̀ tó o bá wá jẹ́ òun ni ó sọ bóyá òun ò gbowó lọ́wọ́ rẹ̀ àbí nígbà.
Ẹ ṣé ìyá. Àmọ́ kíní tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ fún mi ká fi fọ́kọ̀ mu.
Ń fún ọ.
Ẹ ṣeun ìyá.
Ẹ ṣé ìyá.
Bẹ́ẹ̀ ti débí o, kò síkú kankan tí ó pa ọ́.
Ǹbájọ́ ǹbáyọ̀.
Ọ̀ ojú mọ́ yọ̀.
Ẹ ṣeun.
Òyìnbó pẹ̀pẹ̀ olójú yóróyóró. Ẹ ǹlẹ́, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Ẹ ṣé ìyá. Ẹ ṣé. Tí ẹ pọ̀ náà. Lásìkò yìí. Má dì mí lọ́wọ́, Ọlọ́run ò ní dí ẹ lọ́wọ́.
Àti wọ́n wọ̀ wọ́n wọ̀ dájú o, àwọn dájú o. Dájú ẹ̀ wọlé láti mú wá bí ni o. Nígbà tí mo.
Wá sí màmú ní kó fẹ́ kọ́ mú mo dẹ̀ wọ́n pé kí n má disturb wọn, mo dẹ̀ lọ́nu yàrá padà. Ìgbà tí màá fún wa lára ẹni mo gbà pa wọn tí ò ṣe é gbé. Ẹjọ́ bá mi wò wọ́n. Ẹjọ́ máa wọ́.
Daddy, wò mí! Ìwọ ti daddy! Daddy! Daddy!
What's going on? Kí ló ṣẹlẹ̀?
Daddy, daddy, daddy ti kú!
Smart!
Daddy ti kú.
Smart! Ṣe bí kò tó ní kí wọ́n fọ́ọ̀mù rẹ̀ káfílẹ̀ rí di ọ̀rọ̀.
Níbo ni ẹjọ́ náà tó fún ilé ẹ̀kọ́ mú? Níbo ni?
Tí wọ́n ti ẹ̀gbọ́n wọn, ṣe bí tí ẹ̀rọ àbáká.
Kai, kọ́sọ́mà burúkú lè léyìí. Orúkọ lè lè. Kí ìwọ dúró náà, kí ni a ṣẹlẹ̀?
Àwọn tó nílé yìí nǹkan.
Kí ni ìwọ ń wá àwọn tó ní ilé fún tí ìwọ ń bà nílé tó fàìn báyìí tí kàlàrà ń kashif kó nà ojú dúdú àtúnbà níbí báyìí òun aṣàtẹ̀dàtì òtútẹ̀nubọ̀kọ́tà. Dan iska ne wannan. Kí ló ṣẹlẹ̀?
Gẹ́gẹ́ bí àdírẹ́sì tí màámi fún mi, mo débẹ̀, wọ́n jẹ́ kí n mọ̀ pé bàbá tó nílé ti kú.
A ní àwọn tó nílé nǹkan, a ní wá sílé má ṣẹ̀rù bà mí rárá kai.
Tó o bá jẹ́ kí ló bí mi, màá sọ ẹ́ di táyà.
Wáyé wàlà, mo gbé bọ́ọ̀dì fún olóògùn kà. Èmi fura pé olóògùn ni ẹ, tí kò bá rí bẹ́ẹ̀ ni, ìwọ kò ní wá sí ilé tó fà ẹ́ kí ìwọ tẹnubọ̀gọ́ta kò tún wá kò kìíní dúdú sójú lásán gọ̀ọ̀gọ̀. Kai, madam sọ wípé àwọn ń lọ sí orí òkó, orí òkò mi, orí òkó, bàbá tẹnubọ̀gọ́ta ina zuwa nan mumbo mumbo kai ó tún dilẹ̀kùn mọ́ mi lọ́wọ́.
Fàwọ̀yà fàwọ̀yà.
Mo ti jẹ́
Fàwọ̀yà fàwọ̀yà. Fàwọ̀yà fàwọ̀yà. Fàwọ̀yà fàwọ̀yà. Ìwà burúkú kò máa lè rí.
Gbogbo ogun tó ń jà mí ní kọ̀kọ̀ àtèyí tó ń jà mí lábẹ́nú, Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé yóò bà mí láyé jẹ́. Gbogbo ogun tó ń jà mí ní kọ̀kọ̀ àtèyí tó ń jà mí lábẹ́nú, Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé wọn ó bà mí láyé jẹ́. Jésù, lórúkọ Jésù.
Àmín.
Àní gbogbo ogun tó bá wa dórí òkè, a ò fẹ́ mọ́ níṣẹ́, ó yá ṣẹ́ wọlé. Gbogbo ogun tó bá wa dórí òkè, ó yá ṣẹ́ wọlé. A ò fẹ́ mọ́ rárárárárá, gbogbo ó yá ṣẹ́ wọlé, ṣẹ́ wọlé, ṣẹ́ wọlé, ṣẹ́ wọlé, ṣẹ́ wọlé, ṣẹ́ wọlé, ṣẹ́ wọlé. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.
Lórúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Balakẹ́ hallelujah.
Hallelujah.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé láìsí ìgbàgbọ́ a kò lè rí ohunkóhun gbà. Bíbélì wí pé gbogbo ohunkóhun tá a bá fẹ́ gbà pátá nípa ìtúsílẹ̀, nípa ìdáǹdè, ó gbọ́dọ̀ wá láti ìgbàgbọ́. A máa gbóhùn àdúrà sókè. Bàbá, gbogbo ogun tó ń bá ayé mi jagun, Olúwa ṣe ẹ gbàdúrà lórúkọ Jésù.
Lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run jẹ́rẹ́ bẹ́ẹ̀. Bàbá.
Ah, arákùnrin, láti bọ́sà, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin náà darapọ̀ mọ́ wa.
Mi ò bá wọn nọ́rọ̀, mi ò bá nọ́rọ̀. Wo, mo ti délé bàbá ẹ. Ìgbà tí mo débẹ̀ náà jẹ́ mọ̀ pé bàbá ti kú. Láti bẹ̀rẹ̀ ti júwe lé yín fún mi. Ìgbà tí mo délé yín náà jẹ́ mọ̀ pé bílẹ̀ wà. Ó yá, mọ̀ bọ̀, mo fẹ́ bọ́ sọ̀rọ̀.
Ẹ wo, ẹ wo, ẹ sà, ẹ sà, ẹni ẹ̀rí o.
Bẹ́ẹ̀ni.
Ẹni tá a sọ yẹn ó rè ó nìyí o.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé orí òkè fa ìdètú láwa yìí tí Ọlọ́run ọba ti ń jagun tó ti ń ṣẹ́gun? Ẹ bá fi ara balẹ̀ kẹjọ ìwà lórí òkè yìí kí Ọlọ́run lè bá tú ìdè yín sílẹ̀.
Mi ò bá wọn nọ́rọ̀ ntí ẹ. Ìyàwó mi mo bá nọ́rọ̀. Ohun tó ń gbénú ẹ mo fẹ́ mọ̀. Bọ́ síbí. Gbọ́ arákùnrin, Bíbélì wípé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀, nítorí tó fi díẹ̀ sọ́dọ̀ sórí òkun, ó sì gbé kalẹ̀ lórí ìṣòro mi. Ta ni yóò gbọ́dọ̀ tó Olúwa lọ? Tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹ̀ tó ní ọwọ́ mímọ́ àti àyà tó fọ́, ẹ̀ tó gbé ọkọ̀ rẹ̀ sókè tí a gbọ́, Olúwa ń bá wí.
Praise the Lord.
Hallelujah. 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 Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Hallelujah.
Thank you, Jesus. Glory be to God. Hallelujah. Thank you, Jesus. Thank you, Jesus.
Kí ló wí? Mo ní mi ò lè wá nísìnyí. Nígbà tí ìṣe pé tí ń dùn ẹ̀, mo ní mò ń wá ọmọ mi, mi ò tí ì rí. Mi ò lè wá, mi ò lè wá o. Mo ti káì.
Mama, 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 mama o, mama, mama, Kò yé mi o.
Mama, mama, kí ló ṣe mama yìí? Mama.
Ẹ jẹ́ gbàdúrà pé gbogbo ogun tó ti fi ayé arákùnrin dán láti ìgbà tó ti wà ní kékeré, kó máa jáde lórúkọ Jésù. Ẹ gbàdúrà.
Ẹ dákun.
Màmá, ta ni kí n bá yín pè báyìí?
Ẹ dákun, ẹ bá Ọlọ́mọ mi.
Ẹ wo màmá, tẹ́ ẹ bá lójú tì, ojú ń ti àwa. Fúnpò tẹ́ ẹ tún wà ìdán ọmọ ká tó délé ẹ̀ kìí ṣe wá di wúrẹ́ tàbí kẹ́ ẹ sọ adadìẹ. Ẹ̀yin àtọmọ yín ẹ ti dàlú, ẹ ti bàlú yìí jẹ́. Gbogbo ládàradà òsì tọmọ yín ṣe ìṣẹ̀lẹ̀ ń tìlẹ́yìn lẹ́tẹ̀lẹ́ lẹ́tẹ̀lẹ́ báyìí. Tẹ́ ẹ bá lójú tì, àwọn ojú tì wà lára yín. Ẹ òsì tẹ́ ẹ ń ṣe yìí, Ọlọ́run á padà bí yín, Ọlọ́run á bí yín. Àmọ́ Ọlọ́run ti fi wá ṣe gàrí tíra yín. Tó bá jẹ́ pé àkọjá ní ìsìn bóyá ní tẹ́ ẹ bá ṣe wọ̀n ẹ́ sínú.
Bọ̀dá, ẹ máa ní sùúrù. Ẹ ṣẹ̀dá rí ipò tí wọ́n wà báyìí. Bó tiẹ̀ jẹ́ pé tán bá kú tán, kò sára àdúgbò kan báyìí tó máa wá síbi òkun wọn. Àmọ́ kò yẹ kẹ́ ẹ tójú wọn máa sọ gbélé yìí.
Àwọn sọ báwo kì í ṣẹjọ́ mi, kò lè yé yín o.
Olúwa máa gbà fún wa. A kúkú máa rí ṣe. Ẹ a ní jẹ̀bi. Ẹ dúró. Ẹ aṣíwájú, aṣíwájú, ẹ mọ̀ sí ń wò mí ràn. Ẹ dẹ̀ wò mí títí títí tí gbogbo nǹkan mi sì bàjẹ́ lójú ayé mi.
Orí ẹ ò ní jẹ́ kó bàjẹ́. Ẹ̀ṣẹ̀dá ẹ ò ní jẹ́ kó bàjẹ́.
Aṣíwájú, kò dáa bẹ́ẹ̀. Ẹ má mú mi ṣeré. Nígbà tí ì ṣe pé ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé ọmọ méjì ni mo bí, obìnrin. Bí mo ṣe la ojú mi sílẹ̀ rèé tí àwọn méjèèjì sì fò ṣánlẹ̀ tí wọ́n kú. Àwọn méjèèjì fọ ọmọ sáyé, wọ́n fi márùn sílẹ̀ fún mi. Nínú ọmọ márùn tí wọ́n fi lẹ̀ yẹn, mélòó ló kù báyìí? Méjì péré ló máa kú, mẹ́ta náà tún ti fò ṣánlẹ̀ tí wọ́n ti kú. Ẹ wá ṣe tán, ẹ̀mí nǹkan mi ò bàjẹ́. Ṣé kò ti bàjẹ́ báyìí? Kí ló kù?
O ò mọ ipò tó ń dùn ni, o ò mọ ipò tó ń lọ ni. Tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ò bá ṣẹlẹ̀, báwo ló ṣe fẹ́ mú ẹ lákan ni?
Ẹ mo mọ, àmọ́ aṣíwájú, ṣé ẹ rí ní ìkóríta tá a dé, ẹ rí àwọn ọmọ méjèèjì tó kù fún mi yìí, mi ò fẹ́ kí nǹkan kan ó ṣe wọ́n bí ti wù wọ́n.
Tí nǹkan kan ò bá ti ṣe àwọn méjèèjì, nǹkan á ṣe é o.
Mo mọ̀, ó yé mi débẹ̀, àmọ́ ní ìhà tèmi àti yín kọ síra, èmi mọ̀ pé ó ní ohun tẹ́ lè bá mi ṣe tí nǹkan ò ní ṣe àwọn ọmọ méjèèjì tí ò sì ní ṣe èmi náà.
A lè dá sí i, a sọ ẹ̀mí ẹ̀rọ ni o.
Síbo?
Àwọn ọmọ méjèèjì tó kù yẹn, ìkànnù wọn la máa sọ ẹ̀mí ẹ̀rọ sí. Kò dẹ̀ gbọ́dọ̀ kúrò láyìíká ẹ̀. Gbogbo nǹkan tó bá ti fẹ́ ló máa ṣe fún un, gbogbo nǹkan tó bá ti béèrè ló máa fún un. Kódà nǹkan tétí ò gbọ́dọ̀ gbọ́, tó bá lóun fẹ́, ó máa ṣe.
Bíi kí ni? Ẹ ó dà, kò burú, kò burú, mo fara mọ́. Ẹ ṣeun.
Ó kù nǹkan kan o.
Kí tún ni?
Máa fi nǹkan kan ránṣẹ́ sí ẹ. Inú èkuru ló máa pò mọ́. Tó bá ti jẹ́, ó parí. Ó wà máa gbé kọ́rin kése.
Nínú èkuru.
Inú èkuru.
Aṣíwájú, ó ti di ṣíṣe.
Yóò jọ ọ́ ṣe. Tó bá ti jẹ́, ó ti di ṣíṣe.
Káàbọ̀, káàbọ̀, káàbọ̀.
Màámi.
Ọkọ mi ṣe dáadáa lóde.
Ẹ kúlẹ̀ wà. Yes ma. Ẹ rà ma.
Bọ́ńdélé, olówó orí mi, ọmọ olóde ńlá, ọmọ agbèsè àsùntọrọ fáládé, ọmọ èjì wọlé bá ọmọ alágogo jẹ ojú rẹ rèé.
Màámi. Bẹ́ẹ̀ ni ma.
Ṣóde dáadáa?
Bẹ́ẹ̀ ni.
Ọkọ mi.
Yes. Ah! Màámi.
Yóò jìnnà sí mi pọ̀. Bí ìbá ṣe pé mo wá ránṣẹ́ sí ọ pé kó yọjú sí mi báyìí, ó fi hàn pé ọkàn mi gan yìí tiẹ̀ fà ọ́ rárá.
Rárá màámi, ìgbà gbogbo lọkàn mi máa ń wà lọ́dọ̀ yín. Bẹ́ẹ̀ tún ṣe wá pè mí, ó dùn mọ́ mi inú láti wá síbí. Ẹ wo màámi, bí mo ṣe ń bọ̀ ibi ló ń pa mí bọ̀.
Ebi.
Ibi ló ń pa mí bọ̀. Mo wá ní kí n kọ́kọ́ délé náà kó tó di pé màá lọ sí junction. Torí junction lọ́dọ̀ yín mo mọ̀ wípé olóúnjẹ kan wà níbẹ̀ tó ń jẹ máa ń dùn.
Èèwọ̀ tó ń bọ̀ nínú ilé ara rẹ̀, ọwọ́ ń fọkàn sí pé ọ̀ lọ rẹ ra oúnjẹ jẹ níta. Nígbà mo mọ̀ pé ò ń bọ̀ tí mo ti wọ ilé ìdáná láti ìdájí, tí mo ti ṣe wàhálà tí mo dáná oúnjẹ ẹlẹ́dìí ọ̀, mo ti dáná ẹlẹ́dìí ọ̀.
Ẹ̀yin dáná ẹ dúró náà, irú oúnjẹ wo lẹ sì dì mí?
Ekuru ni ó, ní sì ń gbóná lalala báyìí.
Èkuru. Màámi, oúnjẹ arúgbó lè kuru, mi ò lè jẹ kuru, mi ò lè jẹ kuru. Oúnjẹ arúgbó ni.
Báńdélé,
Má.
oúnjẹ mi ti wá dóúnjẹ arúgbó báyìí tó lè jẹ. Láti ìdájí mo ti jí tí mo ti ṣe wàhálà oúnjẹ ìlẹ́dìí ọ̀. Ó wá ń pọ́ oúnjẹ mi lóúnjẹ arúgbó, ó sì fẹ́ kínú mi ó dùn.
Màámi, màámi, ó dẹ̀ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ṣé bẹ́ẹ̀ kuru lẹ̀ sí?
Ikú ni.
Ẹ̀yin lẹ dẹ̀ sí.
Fúnra mi mo ṣe.
Ẹ lọ gbé wá máa jẹ, kódà màá tún lábọ́, kò sí wàhálà.
Lóòótọ́ lóòótọ́, ó kárí ọkọ mi, ó ṣe jẹ́ wọlé gbé jáde.
Ẹ lọ gbé wá bẹ́ẹ̀ ni. Kò sí wàhálà. Yes ma, yes ma.
Kárí ọkọ mi.
Ti ṣe wàhálà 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 torí ìkúrú.
Màmá, nǹkan ti bàyá ẹ̀ tí ìyá ìfi lè sọ nǹkan báyìí fún wa bá a ti jọ́gbẹ̀rì tó rè.
Gidi.
Àmọ́ màmá, tọmọ yín bá sọ pé òun fẹ́ pa wá, ẹ̀ tún tì lẹ́yìn láti pa wá wo kó tó lè pa kó tó gbè mí, mo ti já.
Wọ́n ṣe bá ọ.
Ah, màmá, hey! Hey! Tó bá ti pẹ́ kú síbẹ̀ yẹn sìn, àwọn máa káàánú yín.
Ẹ wọ́n ṣe bá ọ.
Ó dáa.
Ẹ dákun. Ọmọ mi. Ó pè dé ni.
Pásítọ̀, kò yé mi rárá. Ní ìgbà míì ṣe ló kàn máa ṣe mí bí etí kí n jà kiri. Àní ó máa ṣe mí bí etí kí n má wẹ̀. Gbogbo bó ṣe máa ń ṣe mí, òun ni pé kí n ṣáà máa dáràn káàkiri kí n máa fàjọ. Pásítọ̀, kò yé mi rárá ni. Wọ́n da ọ̀nà mi rú ni. Ẹ wo pásítọ̀, tí wọ́n bá kọ́ mi ní oògùn kékeré, lójú àlá, màá ti mọ tanstẹ́ẹ̀nì, wọ́n á tún ti kọ́ mi lóríṣiríṣi sí i. Pásítọ̀, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ tọkọtaya. Nítorí pé àwọn ni Ọlọ́run lò fún mi láti yọ mí kúrò nínú àjàgà burúkú, láti yọ mí kúrò nínú májẹ̀mú tán fayé mi dá.
Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Ẹ ní láti bara jẹ́. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe sọ, ṣẹ́rí Sátánì onírọ́ ni. Wọ́n ti fi ayé yín dá májẹ̀mú burúkú fún Sátánì láti kékeré láì mọ̀ yín. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ayé tiwọn náà dá májẹ̀mú fún òkùnkùn. Ṣùgbọ́n Ọlọ́run tó kápá ohun gbogbo, òun lọ́ba tó ti wà káyé tó wà, òun ló ṣe ń bẹ títí láéláé. Ó ti ṣẹ́gun yìí o. Mo dẹ̀ gbàdúrà lórúkọ Jésù pé ogun tí Ọlọ́run ti ṣẹ́ nínú ayé gbogbo wa pátápátá kò ní gbére mọ́.
Ọlọ́run ò ní ṣe wá lọ́mọ òòṣà, kò ní ṣe ìyàwó mi náà lọ́mọ òòṣà lágbára Ọlọ́run á ṣẹ́gun yẹn tán pátápátá.
Kọ Jésù. Àmín. Ṣùgbọ́n ẹ jẹ́ n sọ fún yín, ogun tọ́lọ́run ti ṣe, Ọlọ́run ti ṣe tiẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run. Ó ṣe pàtàkì púpọ̀. Ẹni tó bá súnmọ́ Ọlọ́run, Ọlọ́run súnmọ́ o. Ẹ jẹ́ ká gbàdúrà.
Ní orúkọ Jésù.
Àmín.
Bó bá ṣe rere o. Rere ni màá ṣe.
Mi nítorí ọ̀la ni.
Ó ní wùwà bùkún kankan.
Rere ló pé ìwà ìkà kò máa lé. Rere ló ń gbé ní. Mo fẹ́ lùlù, mo fẹ́ fa wọ̀yà. Mo fẹ́ fa wọ̀yà, mo fẹ́ lùlù ya. Kò sẹ́ni tó lè bá ọ sọ̀rọ̀ nígbà
Kí ló fẹ́ sọ tó bá dọjọ́ ọ̀la?
Kí ló fẹ́ sọ fẹ́wé tó ń bọ̀ lẹ́yìn?
Mi ò ní hùwà burúkú kankan.
Ó fẹ́ lùlù, ó fẹ́ fa wọ̀yà ni. Ó fẹ́ fa wọ̀yà, ó fẹ́ lùlù. Ó fẹ́ bá gbogbo nǹkan jẹ́ mà ní.
Mi ò ní hùwà burúkú kankan.
Jàgídíjàgan ò lérè nígbà kankan. Adigunjalè kò sẹ́ni tí wọ́n bímọ. Iṣẹ́ aṣẹ́wó fúnra ẹ̀ ló yàn. Má lùlù, má fa wọ̀yà.